أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. A dá ọpẹ́ fún Ọlọ́run ọba tí ó tún jí wa sí ìmọ́lẹ̀ alààyè ní òní. A sì tọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ tó pọ̀ ìyẹn fún aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad. Gbogbo àwọn àgbàlagbà tí a máa ń kí, Olúwa mọ́sàbà kí yín o. Pẹ̀lú láti bàbá àgbà Sheikh Adam Abdullahi Ilori, Mọ̀lánà Sheikh Kamaluddin Al-Adabi, Mọ̀lánà Sheikh Yusuf Al-Abuhaji Awil Arbaji, èyí tí ó bá wù nínú méjèèjì, Olúwa kó bá ṣàlékún kẹ́ gbogbo àwọn bàbá náà. Bákan náà bàbá àgbà Sheikh Hamza Agbárí Gidoma, Olúwa kó bá ṣàlékún ìyọ́nú rẹ̀ fún ọ. Kọ́lọ́n wá wọlé abẹ́ gbogbo àwọn tí Olúwa ní kí wọ́n ṣẹ́kù tí àwọn olójú ní àgbáyé, Olúwa kí ó bá wa ṣẹ́ wọn kù lórí dáadáa, kó sì bá wa ṣàlékún dáadáa wọn. Wala la hawla wala quwwata illa billah. Ohun tí mo mú wá síta ní àárọ̀ yìí, òun náà ni ọ̀rọ̀ kan tí afa oníhíkímà sọ. Afa ọ̀jọ̀gbọ́n, wọ́n wo òréré ayé pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ káàkiri ní agbègbè àti ní àwùjọ. Kìíní yìí wá kún wọn lẹ́mìí títí wọ́n wá fọhùn jáde, wọ́n fi sọ ọ́ di orin. Ẹ pé kí ni wọ́n wí? Àfààní ikhtalata al-habilu bin-nabili. Alhabil, èèpo, qad ikhtalata bin-nabil, ó ti dàpọ̀ mọ́ alikama. Èèyàn ní wípé n tó mọ́, n tí ò mọ́, ó ti dàpọ̀ mọ́ èyí tó mọ́, nǹkan tó mọ́. Bí ìgbà tí a gbé ẹ̀wà kalẹ̀ tí a fẹ́ se ẹ̀wà, kí ẹnìkan wá dé kó wá da pàǹtí sínú ẹ̀wà yẹn, ẹ̀gẹ́tẹ̀. Àbí ẹ̀wà làwa gbé kalẹ̀ tá à ń ṣà wípé a fẹ́ sà, a fẹ́ sè jẹ, àwa wọlé lọ lálẹ́ sí ni, ilẹ̀ ti ṣú. So ìgbà tá a fi láàdé, wọ́n ti change ẹ̀wà yẹn mọ́ wa lọ́wọ́, wọ́n ti gbé sóyà kalẹ̀, as in soya beans, wọ́n ti gbé kalẹ̀. So ẹ rí i pé wọ́n fẹ́ jọra wọn pẹ̀lú nọ́mà ẹ̀wà tí a máa ń sè yẹn. Àwọ̀ ò mà ẹ̀wà tá a gbé kalẹ̀ la pé a kàn bẹ̀rẹ̀ sí ṣá, àṣekínni, abomi sí, àṣínú, àdásórí ná. So kíní yìí ó tó yẹ kó jiná, kó rọ̀, kó ṣe jẹ́ àwọn òpè à kí ló ń ṣẹlẹ̀ yìí? Kọ́dí kálátọ̀, ó ti dàpọ̀. Al-abil bin nabil, èèpo ti dàpọ̀ mọ́ àlùkámà. Wọ́n ti kó mi ẹ̀sìn dà sílé ẹran, wọ́n ti ṣí ọmọ gbé ní wọ́ọ̀dù ẹ́. Because lánàá tí mo kàn á ṣe prógrámù bóyá 8 minutes kíní kan tí mo kàn á ṣe kékeré yẹn, tí mo kàn á pé ká fi jọ́ ọmọ yẹn ní wọ́n ní again pé èyí ṣe wípé àṣàìsàn àkú o, kìí ṣe pé àkú fá àṣìṣàìsàn o, kó lè mà kó lè tọwọ́ ọmọ ẹ̀ bọ́ sọ. Ó láwọn tí kíni tá à ń tijú ni, ó ní àwọn tá à ń tijú ńlá fi ṣe kíni, ńlá fi dákẹ́ lọ. Ṣùgbọ́n ìdákẹ́ wa yẹn kìí ṣe pé àjáde síta àárín tí ń ṣẹlẹ̀ àbí àgbọ́n tí ń ṣẹlẹ̀ mọ́. Èèyàn kàn gbọ́dọ̀ fi ọ̀wọ̀ fún àwọn tí ọ̀wọ̀ yẹ ní àsìkò ìgbà tí wọ́n tọrọ ní ọ lọ́wọ́ èèyàn. Òun ni. Afáwa ní èpò ti dàpọ̀ máàlì ká máa débi pé kí ni o. Fi díní fa sọ́ọ́dìkì, fi díní fa sọ́ọ́dìkú kàlí jáhìlì. Nínú ẹ̀sìn tá a wà yìí, èpò ti dàpọ̀ máàlì ká máa fa sọ́ọ̀dìkù, ẹ wàá máa rá àwọn olódodo kàlíkàzìbì, gẹ́gẹ́ bí ìgbà wípé àwọn ni wọ́n ń pa irọ́. Ìgbà ó máa gbé wá fún wa, á wàá máa rí olódodo bí ìgbà wípé òpùrọ́ ni. Ó sì dédé ìtàn kan tí mo ti sọ àti mo ti sọ ìtàn yẹn rí.
Mo gbọ́ lẹ́nu ọ̀gá mi àgbà kan ní kọ́lọ́n kó bá mi ṣe dáadáa fún wọn. Wọ́n ní irọ́ àti òótọ́ inú ọjọ́ wà ń jọ kan. Irọ́ wá bá òótọ́, ó wá ní à ìwọ òótọ́, wọ́n mọ̀ pé ò gba tèmi, èmi náà fi gbọ́ àgbà tiẹ̀ o, àmọ́ o yóò jẹ́ abọ́ sínú odò kájọ lọ wẹ̀ papọ̀. Òótọ́ wà wò pé nítorí ẹ lè mú irọ́ ní kémi àtòun fi lọ wẹ̀ papọ̀, bóyá ó fẹ́ ronú pìwàdà nìyẹn, tí ó ṣe kíni tóun náà wẹ̀ ìdọ̀tí ara ẹ̀ mọ́ táàjọ dìbà kan náà, èmi kú ti mọ́ tẹ́lẹ̀, bóyá òun náà fẹ́ fọ́ rẹ̀ mọ́ tó àwa méjì ó fi jọ mọ́. Òótọ́ bá gbà sí irọ́ lẹ́nu, wọ́n bá jọ bọ́ ẹ̀wù ara wọn lẹ̀, wọ́n bọ́ ẹ̀wù lẹ̀, wọ́n bọ́ sínú omi, wọ́n ń wẹ̀. Bí irọ́ ṣe sáré jáde nìyẹn. Òótọ́ ń wò pé kí ni ó ṣe irọ́ tó fi sáré jáde. Ìjáde tí ó jáde báyìí, àfà ó kàn kó aṣọ òótọ́ tí ń bẹ ńlẹ̀, irọ́ kan gbé wọ̀ sọ́rùn ni. Allahu Akbar. Bó o láṣẹ wá dá irọ́ mọ̀ wípé irọ́ ni o, torí pé kí ni ó ti wọ aṣọ òdodo, ó ti wọ aṣọ òótọ́ sọ́rùn. Òdodo wá ṣẹ́kù nínú odò, kò lè jáde hóhò. Ipe ah, bó ní sẹ́ jáde tí gbogbo ayé a máa wù mí báyìí, irọ́ ní sì ti ń gbé aṣọ mi lọ yìí, fábàdà kò sì ní tí sámẹ̀ èdìlẹ̀, èmi ò ní gbé aṣọ irọ́ wọ̀. Òdodo wá ti kí ni ó mú kùn sí odò níbẹ̀. So irọ́ yẹn wá bọ́ta, ìwà ló ń ṣe kí ni, ìwà ló ń fọn eré káàkiri, àwọn yìí náà wá ń wo irọ́ ka annahu asidik, ẹgẹ́ bí ìgbà wípé kí ni o, òdodo ni. Lákìn irọ́ kò sí bẹ́ẹ̀ ṣe lè kún lọ́dà kẹ́ ẹ pálárò, kẹ́ ẹ dáṣọ sí lọ́rùn, irọ́ náà ni ó máa jẹ́. Afáwa sọ wípé o, èèpo ti dàpọ̀ mọ́ àlìkámà o nínú ẹ̀sìn tá a wà yìí, fasọ́ọ̀díkú kàlíkàzìrì, olódodo ti wá dàbí onírọ́. Ẹni tí ń sòdodo tóòtọ́ ń bẹ lọ́dọ̀ ẹ̀, ó ti dàbí onírọ́, gbogbo ayé ní rí gbígbà wípé irọ́ ní ń pa. Ayọ̀mídé Adéyẹmọ, mo kí ọ, Ọlọ́run bá mi sàlékún dáadáa rẹ, àlùbáríkà nẹ́bí wọn jọ náà. Mo kí broda àbí Mr. Rotimi Emmanuel Adékòmí àbí nǹkan, so mo kí ẹ̀yin náà, Ọlọ́run bá mi gbàdúrà yín. Nítẹ̀síwájú, afáwa sọ wípé lamunari fili káfírọ̀ min muslimin, kíní wa ti rújú pọ̀ débi wípé àwa dá kèfèrí mọ́ yàtọ̀ sí mùsùlùmí mọ́. Gbogbo àná là ń kíbò sí Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Ta ni kèfèrí nínú kíni o, nínú àwa mùsùlùmí tá ń kíbò sí Allahu akbar, Allahu akbar? Àdá màmá kíní ọ̀hún ti dàpọ̀, torí tí ò bá dàpọ̀ ni ẹ́ la ilaha illallah, òun ẹni tóun gan náà mọ̀ fún rẹ̀ fà ó mọ̀ o, bí annahu kazibun, bí annahu fasikun, bí annahu munafikun, wa aidan bí annahu kafirun. Òun gan mọ̀ fún rẹ̀ kí gbogbo àwọn àròyìn tá a kà sílẹ̀ yìí kò séyìí tí ó jìn sí, torí bọ́rọ̀ ò bá rí bẹ́ẹ̀ ni kó máa káwọn èèyàn máa ń sọ pé ah, wọ́n sàn ṣe repetition, wọ́n ṣe repetition. Àwọn ó ti di àwọn ajá kan sí gbòòrò nísìnyí táwọn kan ń kọ right up oríṣiríṣi. Ẹ sọ fún wa kán má dá sọ́rọ̀ ẹ̀sìn wa mọ́, ẹ sọ fún wa. Asílá nípìlẹ̀, ìwọ ló gbé ọ̀rọ̀ ẹ̀sìn lọ bá wọn. Nípìlẹ̀ ọ̀rọ̀ yìí, ìwọ ló gbé lọ bá wọn. Ká ní bàbá yìí ló sọ ọ́ jáde látẹnu rẹ̀ ní àbáwọn èèyàn ní ń sọ ọ́ ni, á sọ wípé wọ́n ń parọ́. Ìwọ gangan fúnra rẹ̀ ò sọ ọ́ lórí mímbà, ìwọ ló pè wọ́n. Bàbá làwọn ń travel, àwọn ti book flight, àwọn wà lọ́nà Èkó. Onírọ́ o, iná kan ń jó ọ nílé o, kán máa padà bọ̀ wá ní o. Ṣé tí n bá ti travelling dé, ọ̀rọ̀ tó ló ń ṣẹlẹ̀ yẹn, iná tó ní ń jó ọ yẹn, ṣé o lè ṣe sùúrù kó máa mú un mọ́ra kí n fi dé, kí n fi wá bọ́ bomi pa kálẹ̀ mi náà tẹ̀ ní mo fi bọ́ bomi pa? Ìwọ nírọ́ o, o lè ti kú, o lè ti kú, iná lè ti jó ọ pa kí wọ́n tó dé o, ká máa bọ̀ kán ṣàánú rẹ o. Bàbá yìí sì họ́nà rẹ pẹ̀lú ìfẹ́ tí wọ́n ní sí ọ, pẹ̀lú àpọ́nlé ńláńlá tí wọ́n ní sí ẹ̀sìn wa, wípé a Adarí àwọn mùsùlùmí nínú ìlú mi, òun ló pè mí. Àkọ́kọ́ náà, bàbá yìí nífẹ̀ẹ́ ẹ̀sìn, bàbá yìí nífẹ̀ẹ́ ìlú, wọ́n ní ìbọ̀wọ̀ fún ọ pẹ̀lú ipò tó wà yẹn pé ah, adarí àwọn mùsùlùmí. Wọ́n gbé gbogbo ipò àti ọlá àtọrọ̀ tọ́lọ́hún ṣe fún wa, bàbá yìí swallow rẹ̀, wọ́n tán padà sọ fún dírẹ́fà, wọ́n padà wálé. Ìgbà tí wọ́n dé, ìgbà ìwọ náà sọ nígbà tí wọ́n dé, ó sọ ní tó gbé lọ fún wọn ní pé kí ni o, àwọn aráalé yín ń dà ọ́ láàmú, wọ́n lò kí ń sọmọ lé, ìwọ sì ní ọmọ alé ni ọ́. Ó dẹ̀ kó àwọn certificate, local government certificate, ó kó jáde, ó present síwájú bàbá as in tó fi ń prove ara rẹ̀ as ọmọ alé. Tó gbogbo ẹ tó bá fẹ́ dá sọ̀rọ̀ yìí, tí ò bá dá sí i dáadáa, tí ò bá fi kí ló kọ ẹ, equity, fairness, ká lo justice and fairness, ká lo ìdájọ́ òdodo, ká má ṣe àbòsí lórí ọ̀rọ̀ yìí. Ẹni tí ò bá fi ìdájọ́ òdodo dá sí i, tó ṣe pé ìfẹ́ ẹnu, ìfẹ́ ẹnu pé a nífẹ̀ẹ́ rẹ̀, afẹ́ràn rẹ̀, ìní fi ń sọ̀rọ̀, ní fi ń dá sí i, wàláhì tàláhì, àtúbọ̀tán alábòsí ò ní dáa. Ẹ rí i pé èmi máa ń sọ ní gbogbo ìgbà, mo máa ń ṣépè yẹn ní gbogbo ìgbà online wípé lórí ọ̀rọ̀ imamship Ògbómọ̀ṣọ́ tá à wà lórí ẹ̀yí tá à ń fà yìí o, ẹni tó bá jẹ́ alábòsí nínú wa, Ọlọ́run má jẹ́ ó lálẹ́ níbi tí ó lálẹ́. Òun tó ń ò ní lálẹ́. Ẹni tó bá jẹ́ alábòsí lórí ọ̀rọ̀ imamship Ògbómọ̀ṣọ́ yìí o, òun tó ń ò ní jèrè, à ń bọ̀ sí yóò fi rèé jẹ̀kọ́. A máa ń sọ, adẹ̀fẹ́kẹ́ máa ṣàmì ẹ̀yin tẹ́ ẹ wà nígun kejì yẹn, in kuntum alal haq, kálórì òdodo náà lẹ́wà, kama tazumun, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń lérò. Àdúrà tá à ń ṣe yẹn wípé gbogbo ẹni bá ń bẹ lórí àbòsí nínú igun méjèèjì, igun tiwa àti igun tiyín, Ọlọ́run ò má fún wọn látúbọ̀tán dáadáa. Wọlá àwẹ̀ tá a ṣe gbà tán, wọlá pé a sì ń bẹ nínú pọ̀pọ̀ sísìn ọdún lọ́wọ́lọ́wọ́ báyìí, wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ó present certificate síwájú bàbá yìí, òfin prove rẹ̀ as ọmọ alé. Ọ̀rọ̀ yìí wúyẹ́ dénú ìdílé ibi tó pe rẹ̀ má torí mi ò ní pè ní ìdílé rẹ̀ until tó o bá tó bọ́ọ̀ta, tó o wá prove ara rẹ̀ as ọmọ alé yẹn, bàbá rẹ̀ as ọmọ alé yẹn, bàbá bàbá rẹ̀ as ọmọ alé yẹn, great great grandpa rẹ̀ as ọmọ inú ilé yẹn. Bọ̀ tó o bá tí ì jáde wá prove ara rẹ̀ fún wa, ọmọ ìyá, ọmọ àlè sì ni ọ́. A sì kì í fọmọ àlè ṣe ìmáàmù nínú ṣẹ̀ríà Islam. Wàkúrẹ̀ ha, wọ́n kọ̀ fún wa. Tí àwọn Lárúbáwá bá lo kàrọ́hà, tí wọ́n bá lo gbólóhùn kàrọ́hà, kúrẹ́hù, bí máàna haramu ni, haramu ni, èèwọ̀ ni. Sígà táwọn onímọ̀ kọ̀ọ̀kan, as in àwọn nífànífàní kọ̀ọ̀kan tí wọ́n máa ń lò, àwọn ìbárọ̀tì tó ń kálukú wọn máa ń lò, wọ́n máa ń yàtọ̀ ni. Tí àwọn onífíkì bá ní kúrẹ́hà yìí tí wọ́n táwọn sọ pé wọ́n kọ́, ìtumọ̀ kúrẹ́hà yẹn èèwọ̀ ni ìtumọ̀ rẹ̀. Ọmọ zina ò lè jẹ máàmù láíláí. Ọmọ tí bí ẹ rújú, ọmọ tí ò ní bíbí, kò lè ẹ́fà jẹ́ ìmáàmù láíláí. Nígbà táwọn ọmọ tí bíbí wọn ò rújú tí wọ́n ń bẹ́lẹ̀, àfi tá a bá rí wọn nìkan ìlà lè sọ pé òkè o, kóun náà ṣáájú fún wa kó lè máa mú pé kó lè máa mú ó kọ́ tó olóòfẹ́ jẹ́ òun nìyẹn. Ọmọ ìyá, ìgbà táwọn aráalé ibi tó tirẹ̀ máa tí wọ́n gbọ́ pé ọmọ yìí ti lọ sọ́dọ̀ bàbá kábíyèsí o, àwọn náà gbéra lọ sọ́dọ̀ bàbá kábíyèsí. Nígbà wọn dẹ̀ dọ́dọ̀ wọn, bàbá yìí sọ fún wọn pé ah, pẹ̀lú tí wọ́n ti rí lọ́dọ̀ rẹ tí wọ́n náà ní wọ́n láwọn fún ọ ní pẹ̀lú táwọn rí yìí o, jẹ́ mú lè tó pè kẹ́yìn pé àwọn fún ọ ní 99%, àwọn ò kì í fún yàn ní 100 100 ní o, àwọn ò bá fún ọ. Bàbá ní ìyìn ní báyìí dá sọ́rọ̀ ẹ̀sìn, ẹ wo ọba dáadáa, ẹ wo èèyàn dáadáa.
Ọ̀rọ̀ ẹ̀sìn o ń ṣe kí ni ìyìn ní bá yín dá sí i, torí wípé kí ni wọ́n ti mọ ibi tẹ́ padà báwọn yí sí tó bá dọjọ́ iwájú. Ṣé iná kọ́ lẹ padà yí sí yìí? Iná lẹ padà yí sí yìí. Àwọn aráalé ló wá sọ wípé ọ̀rọ̀ yìí sọ̀rọ̀ ẹ̀sìn bàbá o, ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀tọ̀ o, ọ̀rọ̀ ilé ọ̀tọ̀ o. Ilé ló pọ̀ ló di ìlú o, àti ilé àtìlú lẹjọba lé lórí o. Ọ̀rọ̀ ilé wa ni kẹ́ ẹ bá wa yanjú, kì í sọ̀rọ̀ ẹ̀sìn lágbó wá sọ́dọ̀ yín o. Ẹ̀yin ẹ pìtàn, wọ́n pìtàn tiwọn, ìwọ náà wá ẹ pìtàn, ìwọ náà pìtàn tiẹ̀. Tọ̀ nígbà gbogbo yín pìtàn tẹ́ ẹ pìtàn, tí gun kìíní wí, tí gun kejì wí, bàbá yìí gbé panel àwọn ojúbọlé, ẹ bẹ̀rẹ̀ sí ní wádìí káàkiri, ẹ kó àwọn ìtàn yìí jọ, èwo lòdodo, èwo nírọ́ níbẹ̀. Kódà kí wọ́n lè bá àtú, kí wọ́n tún wọ́n ní ìyá ọmọ, ìyá ọmọ àwọn ló sì kí ni, òun ló mọ ẹni tó lọ́mọ, òun ló mọ ibi tó bímọ sí. Wọ́n tún gbé ìyá rẹ̀ wá all away from Abẹ́òkúta níbi tó ti wá. Àwọn náà wá wí tẹnu wọn, àbí wọ́n wí lákọ̀ọ́kọ́ ẹ lápọ̀dà ni wọ́n pé wọ́n ẹ bẹ́ bínú, ebú kọ́ o, èébú kọ́ o. Tó nígbà tí yàn sọ̀rọ̀ tí wọ́n sì yanjú ọ̀rọ̀ tán pẹ̀tọ̀ ká níbi tí ẹ sọ sí ni o, kò sí yọ̀mí, ẹ máa lọ, àmọ́ fún yín lésì. Ẹ padà tún lọ tún yá yẹn gbé lọ ààfin again second time, wípé which means wọ́n ponú akọ̀dà ni wọ́n mọ tí wọ́n ń sọ. Ìtumọ̀ ọ̀rọ̀ tẹ, ìtumọ̀ ìṣesí yín nìyẹn, wípé ìyá yẹn ò mọ tí ń sọ nígbà tó kò fi tó kọ́ ń sọ̀rọ̀, bóyá ó mu tí yó ni o, bóyá ẹ drug ẹ̀ ni o, bóyá ó sì ponú ni ó jàn fún ni o. Wọ́n tún jókòó yẹn jókòó lẹ́ẹ̀kejì nínú ààfin yìí náà ni. Ó ní tí ìyá yẹn sọ, èmi ò ní sọ̀rọ̀ lórí tí ìyá yẹn sọ. Ní tí wọ́n ń sọ ní wípé ẹ bàbá màmá wọn ò sọ báwọn, ọ̀tọ̀ ni tó sọ, ọ̀tọ̀ ni tí wọ́n ń gbé ká. Èmi ò ní sọ because kò sójú mi, ìyìn sì rí voice note ẹ̀ gbọ́ directly báyìí. Ṣùgbọ́n tó dájú ni wípé kí ni wọ́n ní màmá yẹn ò rí traces kankan wípé òun lọ́kọ àbóyá lè rí nílé ibi tó pé rẹ̀ mọ́pọ̀ máa bẹ̀ ní ọ́. Ọ̀rọ̀ yìí sì wá lè jìnnà tó báyìí. Mọ̀lánà Sheikh Sulaiman Farouk, Mufti Diyar fún gbogbo Ìlọrin Emirate, kọ́lọ̀n kó jẹ́ kí ẹ̀mí bàbá náà ó gùn, kọ́lọ̀n kó lékún àlàáfíà wọn, kọ́lọ̀n kó lékún azìkì wọn. Wọ́n ti ga, Ọlọ́run jẹ́ kí wọ́n jábọ́, àlùbáríkà nẹ́bì níwájú Ọlọ́run. Ìgbà tẹ́nìkan sọ̀rọ̀ sí wọn wípé Oníkíjìpá o, ọmọ àlè ni wọ́n, Níbi tí Shehu Suleiman ń claim pé ibẹ̀ nílé àwọn, lẹ́sẹ̀kẹsẹ̀ ní Shehu Suleiman ti bọ́ ọ̀ta tí wọ́n dẹ̀ ń sọ wípé àwọn ò kí ń sọ máa lè. Wọ́n sì bẹ̀rẹ̀ sí pìtàn lé wọn, wọ́n gbé fọ́tò bàbá wọn jáde pé bàbá mi nìí, bàbá mi òun ní nínú àwọn ẹni nínú àwọn ọmọ ilé yìí, ilé Òǹkìjìpá, bàbá mi ní ìpìlẹ̀, bàbá mi sì ní ntí bàbá mi dálẹ̀ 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 lójú ayé ẹ̀ ní ntí kìíní ẹ̀ padà tún yí padà sí lónìí òun ní níta fún ọmọ dan halali ọmọ ọkọ nìyẹn. Àwọn òye sọ pé à èmi ò lè sọ̀rọ̀ fámìlì wa níta, scammer, scammer. Gbogbo èèyàn ló ti, gbogbo èèyàn ló jẹ́ rẹ ti yé, gbogbo èèyàn lọ́pọlọ tó ń lò, gbogbo èèyàn ló ti yé, kò sẹ́ni tó ṣàìmà sí ní tó ń ṣe. Mo fi sọ lánàá nínú program tí mo ṣe pé kí ni ọ̀rọ̀ yìí sọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ nìkan, àṣírí rẹ̀ òtún l'Ògbómọ̀ṣọ́ nìkan, ó ti tú ní gbogbo ilẹ̀ Yorùbá, ó ti tú ní gbogbo ayé. Ó gbọ́ Yorùbá, àṣírí rẹ̀ ti tú ní gbogbo ayé. Ṣé Suleiman bọ́ta, wọ́n júwe bàbá wọn, wọ́n tún wá sọ ìyìn táwọn fi jẹ́ Yorùbá, ìyìn tó fi jẹ́ pé ìran àwọn padà wá change sí ìran Yorùbá. Wọ́n sọ pẹ̀lú àwọn ìyàwó tí àwọn bàbá wọn ń fẹ́, pé wọ́n fẹ́ ní Jẹ̀ṣà, wọ́n fẹ́ nígbà, wọ́n fẹ́ láwo, làwọn fi padà di Yorùbá lónìí. Ìpìlẹ̀ àwọn ò kí ń ṣe Yorùbá. Wọ́n sọ àkàràmọ́kànlá, wọ́n náà bọ́ta sọ̀tàn lé sọ̀tàn ìtàn wọn ló tiẹ̀ ní nípa bàbá rẹ̀ nísìnyí. Ó ti sọ̀tàn mẹ́ta tí mẹ́tẹ̀ẹ̀ta sì ó sì wọ́ fáwọ̀, ó wọ́ ọ́fṣáìdì. Wọ́n tó ní mufasiru ni bàbá rẹ̀, onímọ̀ ni wọ́n. So mufasiru ó sì mọ̀túnmọ̀ ìzá àrọ́dìtà àǹtùsọ̀lìyà fàlẹ́kà bìlìwùdù. Bàbá rẹ̀ ò má pé tó o bá gbèrò láti pé o fẹ́ kírun o, ó yẹ kó o sàlù àlá o kó o tó kírun ni o. Bàbá rẹ̀ wá lọ gba sígà ọ̀rọ̀ yẹn ní nákàlí iṣẹ́ tẹ̀sùbá àtìyàn máa ń sà. La ilaha illallah. Mufasiru mọ́kùnrin ní mufasiru mọ́ o, mufasiru àwọn mú ìfàsírù ni ọmọ ya. Èmi ò ní bọ́ fẹ́ tó sọ pé bàbá rẹ̀ ponú fún rẹ̀ náà ló sọ, èmi ò kò ní jáde lẹ́nu mi. Wọ́n yẹ sẹ́ mufasiru, wọ́n mú fàṣírù ni, wọ́n mú ìfàṣírù. Àbáyọ wa ń ka àníyàn àlùalá ní iṣẹ́ tí wọ́n fà níṣẹ́ tẹ̀sùbá, ó sì pé wọ́n mú fàṣírù. Ayé onírọ̀ ò ní da, àwọn ẹ̀rànà kan sì ń jókòó síwájú rẹ̀ tó sì ń gbọ́n tó ń sọ yìí. Mo ní ẹsẹ̀ máa ya ògùn kòkòrò báyìí. Kí àná bàbá rẹ̀ ń mú fún la ilaha illallah. Tafsir wo náà àwọn ta náà ń ṣe tafsir fún? Èèyàn tí ó tu odidi Alukur'an jumlatan tí ó tu ẹni ò lè dá asimileti ìzá àrọ́ta àǹtùsọ́lìyà fàálẹ́ ìkàbìlì wùdú ìwọ̀n à ń kà ní iṣẹ́ náà kàlí sísà pé àgbàjẹ́ nígbà bàbá eléyìí ò eléyìí ṣàdúà ní bàbá òun ò mọ̀, wọ́n ti ń sà fún ọdún 7 àbọ̀ iye ọdún tó dákọ̀ kò rùn létí rẹ wọ́n náà wọ́n tó láìla ó mọ̀ yẹpẹrẹ bàbá rẹ o. Ìgbà tí wọ́n bá yẹpẹrẹ irú àpọ́nlé olùfẹ́ káwọ́ ṣe fún wọn, wọ́n ti gbá sọ lára wọn òhò, ó ti já wọn òhò síta náà fún rẹ ó já wọn òhò síta. So irú aṣọ wo làwọn afẹ́ dáàbò wọn tí ó bá wọn kí ẹ kọ́ lọ́n kan ṣàánú wọn ni ká fi ẹnu ká dákẹ́ jẹ́ ń kó lórí ẹ̀ ní àbáyẹn bá ká ní wọ́n ti kú lóòótọ́ ní kọ́lọ́n kó bá dẹlẹ̀ fún wọn, kó bá pàṣẹ wọn rẹ àwọn ò ní gbé wọn síbi búwọ̀ sí gbé wọn síbi kọ́lọ́n fún wọn nù kó fi wọn nù ná. Wọ́n ní pé kí ni ẹ pa ìtàn ẹ̀rí tàn pa lákọ̀ọ́kọ́, ẹ lọ ààfin, ẹ̀kejì ẹ lọ ààfin, ẹ̀kẹta ẹ lọ ààfin. Ìwọ tó o ní kí ẹni tí èsì ẹlẹ́sìn rẹ̀ ó má bọ̀ dá sí, ẹ sọ fún wọn kán fẹ̀sìn wa lọ́rùn lẹ̀ o. Ẹ̀sìn wo ni wọ́n dì lọ́rùn mú? Àwọn mùsùlùmí ni wọ́n kọ́ dìde sọ̀rọ̀ yìí nígbà tó ṣẹlẹ̀. Àwọn àyímà tí wọ́n bá ní àyè òun mọ́ tí wọ́n pè ní àyímà, àwọn rọ́bìtà gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́, gbogbo rọ́bìtà ilẹ̀ Ògbómọ̀ṣọ́, àwọn ni wọ́n kọ́ dìde sọ̀rọ̀ yìí.
Evidence fídíò yẹn ń bẹ lọ́wọ́ mi hatta yaumina haza. Kódà ẹni tó ti ṣaláìsí nínú wọn, tí n bá ń wò ó, mo tún máa ń dá kúlẹ̀ wọ aláwọ̀ sí fún wa lọ́tọ̀. Níjọ́ tí gbogbo wọn fẹ́ bá yín yanjú ọ̀rọ̀ yìí, níjọ́ tí gbogbo wọn ń sàlù àlá pé wọ́n fẹ́ búra pé a ní sàbòsí lórí ọ̀rọ̀ tá a fẹ́ yanjú yìí, ìdí òdodo láti dùn sí. Ká lọ́mọ tí ń bẹ́ ń bẹ̀ yìí, òun náà ni òun ni kó máa ṣe lọ. Ká lọ́rọ̀ rẹ̀ ò rí bẹ́ẹ̀ lóòótọ́, àkókò yẹra fún wọn. Àwọn ló kọ́ fẹ́ bá yín dá sí i. Mo dẹ̀ mọ̀ pé tó máa fẹ́ dá sí i, wọn ò ní fi nǹkan kan dá sí i ju kí ni kitabullah wa sunnati rasulihi lọ. Kùránì àti hadith, òun ni wọ́n fi bá yín yanjú ọ̀rọ̀ yìí, tí ó sì ti yanjú tipẹ́tipẹ́. Ìgbà tí ẹ̀dẹ̀ ń kíbò sí káwọn rọ́bìtà má dá sí i, à ń ké nígbà yẹn. Wàláyé mi gangan jáde, mo sọ̀rọ̀ wípé à ọ̀rọ̀ tí ẹni káwọn mùsùlùmí má dá sí i, tó bá padà yàtọ̀ ẹ bá sọ pé kóòtù ló fẹ́ lọ, bó sọ pé kún pàdé ẹ̀ ní kóòtù, mo ní ó lè má jẹ́ ní tí èsè mùsùlùmí ní òdájọ́ yìí. Àti fọ̀ sí ilẹ̀ kalẹ̀, àti sọ kó tó dòní, kọ́bílà yàwó mi nàá kó tó dòní láti sọ wípé ó ṣeé ṣe ìgbà tó ní káwọn mùsùlùmí má dá yìí, káwọn mùsùlùmí bá yín dá sí yìí, ṣe bó fọlọ́pàá kó gbogbo wọn, ó fọlọ́pàá kó wọn. Èmi yìí sọ pé à tá a bá wá dé kóòtù tó ní ká máa lọ, ká jẹ́ pé Jọ́ọ̀nù ní bẹ́ńbẹ́, ẹ wo bí tá a gbẹ̀sìn ara wa sí. Tọ̀hún tá a sọ níjọ́ náà lánàá, Ọlọ́run ò tí ì pa wá, àwa náà ní lórí ilẹ̀ lónìí yìí ó ìbò ló padà já sí lónìí nísìnyí. Ó wá ní kẹ́nìkan foyè ẹ̀sìn lọ́rùn rẹ̀. Ta ló di ẹ̀sìn lọ́rùn mú? Ta ní bá yín dá sẹ́sìn yín? Wọn ò dá sẹ́sìn. Tí wọ́n bá ń dá sẹ́sìn ní ìwọ kọ́ ló dùn lórí mímbà rí yẹn má tó tún máa ké kútúbà kan pé àyọ ànásù, àyọ ànásù inna Allah ta'ala òní ń bẹ dẹnu òpùrọ́. Èèyàn tó yẹ pé tó bá sọ̀rọ̀ 10 kalẹ̀, mẹ́sàn-án nínú ẹ̀ òun ló jẹ́ irọ́. Ẹyọ kan tẹ́ ẹ tún lè máa wò pé ṣé ẹyọ kan yìí náà sóòótọ́ sí ni? Òun tó bá jó òótọ́, ó sọ òótọ́ yẹn láti fi fi ẹsẹ̀, láti fi fi ìdí irọ́ mẹ́sàn-án tó pa múlẹ̀ ni. Ṣé irú rẹ̀ yìí ó wáyé lẹ́ni tí ó dùn wájú àwọn èèyàn tí ó mọ̀ sọ pé ayuha nas ya ayyuha alladhina amanu taqullaha haqqa tuqatihi wala tamutuna illa wa antum muslimun ya ayyuha nasu taqu rabbakum alladhi khalaqakum min nafsin wahida wa khalaqa minha zawjaha wa batha minhuma rijalan kathiran wa nisaa wattaqullaha alladhi tasaaluna bihi wal arham inna Allaha kana alaykum raqiban. Ìwọ ìwọ ìwọ, ó dùn lẹ́nu rẹ̀. Àti ẹ̀sọ́ tó má tiẹ̀ ní kó wá ṣe wáàzí nípa àmánà, bó ló ṣe? Tó bá ní wá sí wáàzí nípa síríkù, bó ló ṣe? Tó bá ní kó wá sí wáàzí nípa kìyànà, ìdálẹ̀, kéèyàn dalẹ̀, kéèyàn dalẹ̀, ó dalẹ̀ ẹ̀sìn, ó dalẹ̀ ẹ̀sìn. La ilaha illallah. Ẹnì kan sọ pé ẹ ṣèbí wọ́n lọ pè wá ni. Mo ní àgbépo lọ́jọ́ òjẹ̀bi bí kíni bí ẹni tó gbà á lẹ̀. Tó ń bá lọ pè ọ́ wá pẹ̀lú mímọ̀ tí gbogbo ayé sọ pé ó ní mímọ̀ ni ó ṣe gbá ni ó sàwọ́. Èmi ò rí mímọ̀ láàrẹ láàkọ́ náà o. Èmi ò kí ń sàbòsí èèyàn, láàkìn mi ò rí mímọ̀ kankan láàrẹ lákọ̀ọ́kọ́ náà. Bọ̀ ká jẹ́ pé bí gbogbo ayé sọ pé ó ní mímọ̀, ó ní mímọ̀, ó ṣe lo ìmọ̀ rẹ̀ yẹn kó ní kọ̀ náà pé n tí ń lẹ́tọ̀ọ́ sí ìyìn ṣe kí ni, never láyé, ìní bá wọn, ìní bá, ìní bá wọn, ìní bá wọn ṣe àbòsí, ìní bá wọn ṣe. Ọlọ́run ọba, Ọlọ́run ọba kórìíra rẹ̀, Ọlọ́run ọba, Ọlọ́run ọba ò fẹ́ ìgbẹ̀yìn alábòsí. Èyí dá yìí lé ní ìlé bá yín, ìlé bá yín lọ́wọ́ nù mọ̀dàrú nítorí yẹ kó o fi mọ̀ rẹ sọnù. Wọn á ní ẹ̀wọ̀n wá kẹ́ni tó ga ó jábọ́. Gbogbo ẹni ó bá ga lọ́nà àìtọ́, Ọlọ́run kó já wọn bọ́. Gbogbo ẹni tó bá ga lọ́nà àìtọ́, ọ̀nà èrú, ọ̀nà jàǹbá, ọ̀nà mọ̀náfìkì, Ọlọ́run já wọn bọ́. Kódà tí wọ́n bá tún jábọ́, kọ́ mọ́ lè dìde mọ́. Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Kí la fẹ́ gbà níbẹ̀? Ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ wá di ẹ̀yìn ni lónìí, ẹ̀yìn lọ́la bí ẹkún àkọ́kọ́ jẹ́. Àfààní lamnaari filẹ̀ sọ́ọ̀dì kìmìnkàzébìn, àwa dá olódodo mà yàtọ̀ sí òpùrọ́ mọ́ lórí ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ yìí. Àfáà sọ wípé fàínàmà zọ́ọ́límù kálẹ̀ àdèlè, fàínàmà zọ́ọ́límù kálẹ̀ àdèlè. Ẹni alábòsí wádà ẹgẹ́ pé òun ní sòdodo. Alábòsí wádà ẹgẹ́ ìgbà pé òun ní sòótọ́. Ògbómọ̀ṣọ́ tó ṣe pé mo sọ lánàá pé one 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 big family ni wá. We really unite. Àwọn ará àti ìfẹ́ dá sọ̀rọ̀ wa Ògbómọ̀ṣọ́, wọn ìfẹ́ dá sọ̀rọ̀ wa. Even àwọn ọlọ́pàá tí wọ́n bá kó wá, tí wọ́n bá ní wọ́n pààrọ̀ ẹnìkan, wọ́n change ẹnìkan wá, wọ́n ìfẹ́ wá pé à Ògbómọ̀ṣọ́ wo? Àwọn tó ṣe pé inú àmù kan náà ti ń mu. Ìgbà tẹ́ bá fi ka bàbá ilé yìí nísìnyí, tẹ́ bá fi mú bàbá méjì sí ẹ̀wọ̀n ti kanra wọn. Tí wọ́n bá kó ẹjọ́ wá sọ́dọ̀ àwọn, wọ́n sọ pé ẹ̀yà lọ fi lé tó náà ní ilé náà fi máa ń tọ̀ ọ̀rọ̀ wọn. Ẹyọ kan ni wá l'Ógbómọ̀ṣọ́.
Ẹyọ̀kan ẹyọ̀kan ni wá. Kó o tó ka ìdí, kó o tó ka bàbá méjì àbí ìyá méjì nínú ilé kan, ó ti kà kó ti kanu lé, ó ti kanu, ó ti kanu lé yìí. Ọmọ ìyá, ọmọ ìyá ni wá, ọmọ ìyá la jọ ń ṣe nípìnlẹ̀ ayé wa. Ìwọ ló dé ló wá fọ́ wa ká, ìwọ ló dé ló wá dà wá rú. Kí bàbá bàbá, kí bàbá kọ́ mọ́mọ́, kí bàbá, kí bàbá má lè dá a lóhùn nítorí ọ̀rọ̀ ọwọ́ ìwọ èṣù, èṣù sínà. Oníkòyí o, adìyí ilẹ̀ dógún. Mo fẹ́ káwọn yẹn, mo fẹ́ kẹ́ mú orin yẹn, bóyá kẹ́ bá mi kọ́ tẹ̀kẹ́ ẹ máa play rẹ̀. Oníkòyí o, adìyí ilẹ̀ dógún, Ìkòyí ẹ̀ṣọ́, Ìkòyí kan táwa mà, adé lórúkọ tó ń jẹ́, kò sólú nínú wọn, gbalé bàbá rẹ lọ. Oníkòyí o, adìyí ilẹ̀ dógún, àwa ọmọ Oníkòyí o, àwa la dìí ilẹ̀ dógún. Ìkòyí kan táwa mà, adé lórúkọ tá ń jẹ́. Ó adé, adé, adé ní Ìkòyí fi ń sọ ọmọ wọn, adé náà fi ń sọ ọmọ. Kò sólú nínú wa, àwé gbalé pop sí rẹ lọ. Kò sólú nínú wa. Lẹ́yìn ìwọ, ìwọ nìkan tó ń jẹ́ olú, olú, olúwèrè tó ń jẹ́, lẹ́yìn ìwọ nìkan tó ń jẹ́ olúwèrè tó ń jẹ́, tún wá ọmọ Àkòyí mi ìwà tó jẹ́ típíkù ọmọ Àkòyí tí ń jẹ́ olú. Gbogbo ẹ̀yà àwọn àlàyé Ọlọ́run mọ̀já dáfti. Kí làwọn èèyàn ń dúró sí wájú ọmọkùnrin yìí ná? Ẹ̀gbọ́n tánàbí sọ o, gbogbo yín ẹ̀gbọ́n tánàbí sọ o. Ànábì ní la ta'ata li makhluqi fi ma'siyatil khaliq. La ta'ata li makhluqi fi ma'siyatil khaliq. Ẹ má jẹ́ á tẹ̀lé ẹni tọ́lọ́run dá. Ẹni Ọlọ́run dá tó yẹ pé ẹ̀dá Ọlọ́run ni, ẹ má jẹ́ á tẹ̀lé o. Táàfù wa lọ kọlu ọgbà ọba tí ń dá ẹ̀dá. Táàfù wa lọ kọlu ọgbà Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wọlé pátápátá ni mo kí. Alẹ́ Amir mo kí yín, Mọ́gàjì Muse mo kí yín, nífẹ̀ẹ́ mi Alàgbé Thompson mo kí yín, gbogbo yín, Emmanuel Olúṣọlá, gbogbo yín ni mo kí o. Ọ̀rọ̀ yìí Ajítò ní Ọláìdé, gbogbo yín, gbogbo yín yányán ni mo kí. Ọ̀rọ̀ yìí ń ká mi láàánú, òjẹ́ máa dá ọkọ̀ lọ́kọ̀ kẹ́ má bínú, ẹ dákun torí Ànábì. Àti gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá náà tó yẹ pé kíní yìí ò máa gbé notification wá kárí pé wọ online. Òun ní pé kí ni Sheikh Muslihuddin Al-Adabi, mo ti rí láìkì tí yín náà, kò ní bàjẹ́ fún yín, ọlá ìyànẹ́bí wájú Ọlọ́run. Ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ tó ó easy, ó simple gan, ó simple gan. Ojoojúmọ́ ló ń ta màmá rẹ lẹ́sẹ̀ pa, ojoojúmọ́, ojoojúmọ́ ló ń ta ìmàmá rẹ lẹ́sẹ̀. Bó bá tún lọ fẹ́ tún irọ́ kan tó ti pa sí, irọ́ náà ni ó tún já sí fún ọ. Ó wà ń fojoojúmọ́ sẹ̀sìn ẹ̀sìn awọ́rò. Tí wọ́n ṣe awọ́rò ẹ̀sìn fún ọ ni? Tí wọ́n ṣe awọ́rò ẹ̀sìn fún ọ ni? Kò bá sì mọ́ dùn wá, kò bá jẹ́ tiwa àtàwọn ọmọ tó bí nìkan, because la ilaha illallah, kò bá jẹ́ tiwa àtàwọn ọmọ tó bí àtàwọn ìyàwó tó fẹ́ nìkan, àtàwọn tó ń pera wọn mọ́ wípé ẹ̀gbọ́n àwọn ni, àbúrò àwọn ni, bàbá ló jẹ́ sáwọn. Ọmọ kan náà tẹ̀ jáde inú àwẹ̀, ó ní bàbá máa wo ìwọ àti ìwọ, ọjọ́ mélòó, ọdún mélòó lẹ gbà lọ́wọ́ ara yín? Ìwọ bọ́ sórí mímbà, ìwọ ń laago, òun laago ẹni tí wọ́n ń laago ẹ̀ tó ń kíbò sí ẹ̀yìn. Ó tó ọ bí lọ́mọ, ó tó ọ bí ni tí ó bẹ̀rẹ̀ báyìí tí ó pọ̀ lẹ́pẹ̀ pọ̀, ó bí ọlọ́mọ, ó bí mẹ́rin lọ́jọ́ orí ẹ̀, ó wo yọ ọdún bàbá yẹn ni wọ́n bí ọlọ́mọ, wọ́n bí àwọn tó ju ọ lọ́mọ. Bẹ́ẹ̀ bá máa ń bí ma ní táìmù tó yẹ kéèyàn ò bí ma o, ẹ́ àwọn tó ju ọ lọ nípele kẹrin ìní bàbá yóò fi ṣe àkọ́bí. Ìwọ bọ́ síta, òun yàkàyàkà, òun lálé wọn. Ẹnìkan wá sọ pé èmi ò lẹ́kọ̀ọ́. Ẹnìkan mo rí ní kọ́mẹ́ntì náà pé he is mannerless. Èmi mannerless? Ẹ sọ fún ẹranko tẹ ẹ wà níwájú tó wà níwájú yín, tẹ ẹ tó lẹ́yìn rẹ̀, ipe ẹran yín pé òun ló wà mannerless. Bàbá tòun yẹn tó wọ bí ọjọ́ orí mi tí ń bá yọkùn lọ́jọ́ orí tiẹ̀, change ni ó ṣẹ́kù nílẹ̀. Tí n bá yọ ọjọ́ orí mi kúrò nínú ọjọ́ orí tọ̀dọ̀ tiẹ̀, change wẹ́rẹ́ báyìí, inú ṣe kí ni ìní ó ṣẹ́kù nílẹ̀. Yàtọ̀ sẹ́ni tó ṣe pé ó tó àwọn tó ju ọ lọ bí tí wọ́n ń yàkàyàkà. Ẹnìkan sọ fún mi pé Azeez fa ọmọ ọdún mo ní bẹ́ẹ̀ ni, ọmọ ọjọ́ òun ni, ọmọ ọjọ́ òun ni mi, wàláhì ọmọ ọjọ́ òun ni mi, àti tìbí láyé ń jiyàn. Àmọ́ kékeré lata kéré o, bí èbó bá fi sójú yóò jó pàlóńgò. Ó gbọ́ ata tó ń wò, ata kékeré ló kéré o. Bí Lárúbáwá bó bá tó bá fi létí ro, ọmọ ìyá yóò jó àzùn tó kékeré sí lábẹ́rẹ́ mi kéré.
Bẹ́ẹ̀ bá lọ mi mẹ́bà, ẹ máa dé UCH nìbàdàn. Bẹ́ẹ̀ ni mo búra fún yín lórúkọ Ọlọ́run. Ah, ee ee, ẹ má tọwọ́ bẹ eérú. Ẹgbọ́n tí mo sọ, ẹ má ti ọwọ́ bọ eérú. Ẹ jẹ́ ń dé má bá wọn. Onígbẹ́ kí ni ìwọ ló ẹni tó wọ́n jẹ́ pé ìwọ ló gbọ́rọ̀ yìí lọ bá o tún á ní kó má bọ̀ dá sí ìgbà tó ń pẹ́ wọn ò ní bọ̀ dá sí wáyé tó ṣe gbé jẹbẹjẹbẹ lọ bá wọn. Nínú nǹkan kó má dá sí, ó yẹ kó já máa yanjú ẹ̀ bá ṣe yanjú ẹ̀ láàrin ara wa ni. Ìwọ ló kọ́rọ̀ lọ bá wọn. So o fẹ́ kó àlà ìlà bó làwọn yẹn ṣe daft báyìí ná. Amukun mẹ́kọ̀ọ́ ló pe wà báyìí ni. Ẹni tí ò sí ojú òrùn láyé ló pè wọ́n ni. O ò mọ iye ọdún tó ti fi ń ṣe àlùfáà àjọ nílùú ọba, kìí ṣe nílẹ̀ yìí o. Àmọ́ tàwọn ilẹ̀ yìí, àmọ́ bí wọ́n ṣe ń gbádùn yìí o nílùú ọba. So èló èló lẹni lọ́wọ́? And baba said, baba sọ, tèmi sì ń kóòtù wọn, wọ́n ní gbogbo yín tẹ, gbogbo owó yín tẹ lẹ́ẹ̀ ní lọ́wọ́ ń pé olówó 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 tí wọ́n kíbò sí wọn ní náírà Lẹ́fi náírà lówó yín. Bàbá ní owó tèmi in dollars ni, tí n bá fẹ́ náwó màá sì tún ṣe sí náírà ni. Ẹ ráyè yín lóde. Ó fi ẹni tí ná ẹni tó àkọ́yà tó yẹ pé dollars dollars iná fi àkọ́yà wet àtẹ̀yìn tó yẹ pé jàgbà jàgbà mi jàgbà lọ́hùn ni. Kásá àmọ́ sọ̀rọ̀ ṣá, òun ní pé kí ni gbogbo ẹ̀yin tẹ́ wà nídìí àbòsí, gbogbo ẹni tí ń bẹ nídìí àbòsí lórí ọ̀rọ̀ yìí níparí, Ọlọ́run ní jẹ́ kí wọ́n jèrè o. Alábòsí lórí ọ̀rọ̀ ìmáàmṣípò Ògbómọ̀ṣọ́ yìí, gbogbo ẹ̀yin ọmọlẹ́yìn rẹ̀ náà, ẹ máa bá mi ṣe àmì, ẹ máa sàmí. Tẹ́ bá ti ń gbọ́, ẹ máa sàmí, ẹ máa bá mi type àmì. Gbogbo ẹ̀yin tẹ́ ń wọlé yẹn, máa comment, ẹ máa comment àmínà àmínà àmínà, ẹ máa bá mi comment ẹ̀ kí àmì yẹn ó ṣe kí ni kó pọ̀, kó go viral. Ọ̀run pé kí ni ojoojúmọ́ màá wá máa ṣe kí ni màá mo ti ráyè yín padà báyìí, màá máa ṣí péjì fún yín lójoojúmọ́ lójoojúmọ́ lójoojúmọ́. Mo rò bí ẹ fi ẹ̀sìn yín pamọ́ ni, ẹ wá fẹ́ ká bá yín gbé ẹ̀sìn yín jáde. Gbogbo àwọn ètò ata tí bá yín dé mẹ́nu kúlà tí ń hooru tí mo bá ṣí fún yín, wàláyé ẹ máa sáré, ẹsẹ̀ yóò máa kan ìpàkọ́. Gbogbo àwọn ètò àti bá yín dé mẹ́nu kúlà yín ní bíbí tí ń hooru yìí, màá máa ṣí fún yín láwẹ́láwẹ́. Àwa yìí ò ní parọ́ àdẹ̀ ní sàbòsí. Tó bá kò ní kọ́la kí n sàbòsí, kọ́ lóun kó mú mi sọ́dọ̀. Ẹ wá ń bẹ̀sìn jẹ́, ẹ̀ ń dojú tẹ̀sìn, ẹ fẹ́ dá wàhálà lẹ̀ nínú ìlú, ẹ fẹ́ dájà lẹ̀. Ìwọ gbogbo àwọn tí wọ́n ń ṣe kúdòsẹ́ láwọn ìlú káàkiri tó ń kálukú wọn ṣe kúdòsẹ́ pé ah, ìmáàmù Ògbómọ̀ṣọ́ yìí, òun ni ìmáàmù àwọn o, òun ni ìmáàmù ilẹ̀ Yorùbá lọ́dọ̀ àwọn o. Olórí ibú wọn, ìjọ wo lọ̀kọ̀ọ̀kan wọn jáde tí wọ́n ń bọ́ bàálù wọn? Ìjọ wo lọ̀kọ̀ọ̀kan wọn jáde tí wọ́n yàkàyàkà ọba àlù wọn lórí mímbàrì tí ò ní jọ dáa fún ogbó yín papọ̀? Ìtọ́ bá pè lórí sáà máa fi ń tẹ̀lé ni. Ìbọn bá ní orí orí ní bíbáyìí tí ẹ̀ máa fi ń tẹ̀lé ni níjó lórí ẹ̀ tí ń forí rìn rí. Gbogbo yín ẹ̀ sọ̀fù tọmọtọmọ papọ̀ ni. Ẹ wá ń yàkàyàkà péré sọ̀hún, kò ní dáa fún yín, kò ní dáa fún àwọn tí ń sponsor yín. Mo ṣe tọ́ lánàá bẹ́ẹ̀ ni ó ti rí, ọlá yóò parun. Tó bá wò pé ẹ tágbà náà bá wọnú owó mi níbi tó ibi tó pọ̀ ní tó dọ́ lórí, tágbà náà bá wọ bẹ̀ yóò jẹ́ tó jà yóò jáde ni. Lọ wo ti kọ́ ọrú náà, àgbà náà wọ̀, àgbà náà yó, kò yó tí ó tó fi tán. Ẹ parun tọ́látọ́lá, ìdílé yóò tún ní jẹun tó dáa l'Ógbómọ̀ṣọ́ mọ́. Ìdílé yín kò tún ní jẹun tó dáa l'Ógbómọ̀ṣọ́ mọ́. Ẹ̀yin olórí burúkú ọmọ ìran kíran yìí, kò ní dáa fún gbogbo yín. Ẹ lè dá díẹ̀ sí sílẹ̀ torí àwọn Kìrìsìtẹ́nì tẹ́ ń wò yẹn, wọ́n wise, the wise, àwọn gan gbọ́n, wọ́n mọ géèmù tẹ́ ń ta. Gbogbo àwọn sẹ̀sì tẹ́ ń wò yẹn, gbogbo wọn nílàákàyè, wọ́n gbọ́n, wọn ní ọpọlọ, wọ́n mọ káàdì yín. Bẹ́ẹ̀ báyìí lè bẹ̀rẹ̀, mo fi Ọlọ́run búra, ọkọ̀ kan ní wọ́n máa gbé yín sí. Ẹ kú tìǹtìǹ. Ẹ fẹ́ dájẹ́ sílẹ̀ nínú ìlú Ògbómọ̀ṣọ́. Ó wá ló lọ fẹjọ́ àwọn kan sùn. Àwọn olófẹ́ lọ fẹjọ́ wọn? Àwọn olànà fẹjọ́ wọn sùn? Àwọn wo ni wọ́n ṣe tí ò dá fún ọ tó fẹ́ ó fẹjọ́ wọn sùn lórí bú ẹ? Wọ́n sì ń gbé mọ́tò fún ọ, ń gbà á. Wọ́n ń kó lọ sí fìdáwulé ọjọ́ kẹta níbi òkú wọn, ó sì ló fẹjọ́ wọn sùn lọ́hùn. Eléyìí bú ẹ, wọ́n invite wọn sínú tẹ̀sí program tẹ́ ẹ ṣe nínú àwẹ̀ yìí, ó invite wọn sínú mọ́sálásí, mọ́sálásí wọn invite, ó sì ló fẹjọ́ wọn sùn lọ́hùn. Sẹ́yìn pé lépè lọmọ bọ́ yìí. Ọ̀dà náà, ọjọ́ ọ̀rọ̀ ń bọ̀, inshallah, ọjọ́ ọ̀rọ̀ ń bọ̀, ọjọ́ ọ̀rọ̀ ó ṣe kí ni, wàláhì ó ń bọ̀. Ọlọ́run kò fún wa lẹ́mìí.
Ọlọ́run kò fún wa lẹ́mìí, Ọlọ́run kò fún wa. Ògbómọ̀ṣọ́, Ọlọ́run má jẹ́ ó dàrú o. Fi wá láyà báyìí lÓgbómọ̀ṣọ́ o. Gbogbo ẹni ó bá gbèrò kó dàrú, òun ní kí tiẹ̀ ó dàrú tọmọtọmọ. Gbogbo ẹni ó bá gbèrò kó Ògbómọ̀ṣọ́ yìí ó fọ́ká kó bàjẹ́, òun ní káyé rẹ̀ ó fọ́jú pọ̀, káyé rẹ̀ ó bàjẹ́ tọmọtọmọ tìǹtìǹ. Alibarika Anabi níwájú Ọlọ́run. Azawa salamu aleykum. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, ojú yóò ní fọ́ o. Ọlọ́run ní bá dáadáa yín jẹ́ o. Azikì yóò ní kàkúta o. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Ẹ ní mo ṣe, ẹ ní má yà, ẹ ní má dààmú o. Nínú ìlú yìí, àjọ tẹ̀lé yìí pé àjọ gbé ohun rere ńlá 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 àjọ gbèsè lórí ilẹ̀ Ògbómọ̀ṣọ́ yìí. Àlùbáríkà Ànábì. Gbogbo àwọn kí ló kọ ẹ̀, àwọn tí wọ́n ń bọ̀ wá láti wá invest, àwọn investors tó ń fẹ́ wá invest sílùú Ògbómọ̀ṣọ́, Olúwa ò dákun má yí wọn lọ́kàn padà o. Ọlọ́run má yí wọn lọ́kàn padà. Bá mi ṣe òun náà ni wípé ẹ máa bá mi share program yìí, ẹ share rẹ̀ kó lọ, ẹ jẹ́ kó go viral, ẹ jẹ́ kó lọ dáadáa. A fẹ́ kí, and then ẹ máa bá mi like, ẹ máa comment bákan náà, kí ẹ sì máa share. Ẹ like, ẹ comment, ẹ sì bá mi share rẹ̀ kí ó lọ dáadáa. So ohun tí a fẹ́ jíròrò lé lórí òun náà ni nípa court case, àbábọ̀ court eléyìí tí a lọ ní òní, àbábọ̀ court eléyìí tí a lọ ní òní, òun náà ni ohun tí a fẹ́ sọ fúnra wa. Ẹ dákun, ẹ jẹ́ kí a join dáadáa. Àwọn èèyàn tí ń wọlé, mashallah. Mr Emmanuel Ade, mo kí yín láti Was That Not UK. Ọlọ́run yóò bá mi wà pẹ̀lú yín. Ajá Sade Mistura, afáàmì Komordin Adéníran, mo kí yín. Ọlọ́run bá mi sàlékún dáadáa yín. Alibarika Anabi ní iwájú Ọlọ́run. Àánú Ọlọ́run ò ní fi wá sílẹ̀, inshallah. So ẹ bá mi share, ẹ jẹ́ kó lọ viral dáadáa. So lórí ọ̀rọ̀ court eléyìí tí a lọ ní òní, eléyìí tí wọ́n ṣe ní Ìbàdàn, òun náà ni a fẹ́ kàn ra gist wa níwọ̀nba díẹ̀ nípa kí ni ohun tí a bá bọ̀ ní court náà. So nípa ohun tí a bá bọ̀ ní court tí a lọ. Ẹ jẹ́ kí n máa rí likeness yìí. Masha Allah, ẹ ṣeun. Ayọ̀mídé Adéyẹmọ Nadra, àkó àtàrọ, àdúrà wó gbà. Àfáàmì Nurdin Abdulkadir, well done, well done. O ṣeun, thumb up for you. Àwọn Ọlọ́run ò ní fi gbogbo wa sílẹ̀. Ọlọ́run ṣàlékún àlùbáríkà wa. Ẹ dákun, yìí nífẹ̀ẹ́ kí kíní yìí ó pẹ́, yìí nífẹ̀ẹ́ kó pẹ́ torí yìí nífẹ̀ẹ́ waste data àwọn èèyàn. Data yẹn ti ṣe kí lórúkọ ẹ̀ ní ẹnu ọjọ́ 3 yìí. So mo sọ ní kí lórúkọ ẹ̀ níjó ní bóyá jẹ ìrìn àbíjà àwọn tí mo ṣe program pé data bíi ₦11,000 òun ni mo rà sí orí fóònù. Ẹnìkan á pè mí láti kí lórúkọ ẹ̀, Was That Not Canada, wípé ah, mo ká dáàmú yìí, náwó yìí pọ̀, ṣé ẹnìkan bẹ tí fi ń lówó ni? Ọlọ́run ní fún mi lówó, ẹnìkan kan ò fún mi ní owó. So pé Ọlọ́run ni ó ń ṣe. Ó sà ní kí n send account number. Ó ní àyè bá máa drop account number yín, a lè rí àwọn tó yẹ pé àwọn náà fẹ́, wọ́n fẹ́ help kínní yìí pé kó máa lọ, pé kọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn fi máa gbọ́ nǹkan kan. Mo ní à kì í ṣe àṣẹ nítorí tówó. Innama nut'imukum liwajhi llahi la nuridu minkum jaza'an wala shukuran. Ẹni ẹ̀ ṣáà insist. So mo forward account number sí, ó dà kó ṣe ó ṣe change díẹ̀ kan. Kọ́lọ́n kó bá mi dúpẹ́ fún wa, kọ́lọ́n kó sì bá mi san wọ́n ní ẹ̀san. Ó wá insist, ó sáà ń sọ náà pé ẹ máa drop account number yín, ẹni tí ó bá ṣe wọ́n á ṣe láti fi máa ran iṣẹ́ yìí lọ́wọ́, pé kò ń ṣe iṣẹ́ tó yẹ kí ó dúró. Pé púpọ̀ àwọn èèyàn táwọn ò sí níta, àwọn lọ káwọn máa gbọ́ update kí ní ń ṣẹlẹ̀ nínú ilé. So àwọn sì máa báwo ni situation Nàìjíríà, pé so ẹ̀ ń dààmú kẹ́ ẹ tó wáwó tẹ́ fi jẹun, ẹ̀ tó a máa load data nǹkan kan. Ẹ̀ sáà ń bọ́ abẹ́ lọ́hùn kọ́lọ́hùn máa ṣe. But ó sáà insist, ó ní kí n drop account number, pé bóyá òun àbí àwọn èèyàn bí òun táwọn bá tún fẹ́ ṣe ìkúnlọ́wọ́ fún iṣẹ́ yìí. So ìyẹn ni màá fi fi account number méjì kan kalẹ̀. So ọ̀kan 70.
32333674, Opay ni. Ẹ bá Adéyẹmọ Abdulaziz ní orí ẹ̀, 7032333674, Opay ni. So ẹ bá Adéyẹmọ Abdulaziz lórí ẹ̀. Èkejì, 0214630616, GT Bank ní òun. Bákan náà, Adéyẹmọ Abdulaziz lẹ́ẹ̀bà lórí ẹ̀, 0214630616. So GT Bank ni. Bóyá kí n tó parí program yìí, ó likely, ó ṣeéṣe púpọ̀ kí n tún drop àwọn account number yẹn fún àwọn onídùúdùn ọlọ́rẹ̀ tí wọ́n bá fẹ́ ṣe. Tó alhamdulillahi, wọ́n ní adájọ́ máa yẹ asọ̀rọ̀ mátàsé, bí irú wọn bá sọnù, wọ́n ní ẹ jẹ́ ká wá wọn. Kò dẹ̀ sí ìjọ tá a dá tí ò ní pé. Nígbà wọn bu April 20, April 30, gbogbo wọn ò pé ó ti pẹ́ jù, 30 bíi bó 30 30, ó ti pẹ́ jù. Alihamdulilayi, April 30 náà, Ọlọ́run ní kí ó pé lónìí. Àwọn èèyàn wa tí wọ́n sì lọ sí Ìbàdàn, alihamdulilayi, adúpẹ́, àtigun kínní àtigun kejì, Ọlọ́run ò fi jàǹbá sí ẹnìkankan. Wọ́n lọ láyọ̀, wọ́n dẹ́ bọ̀ ní ayọ̀ àti àlàáfíà. Ọlọ́run kí ó ṣàlékún àlàáfíà fún wọn, kó dẹ̀ bá wa ṣàlékún azikí àti àánú rẹ̀ fún gbogbo àwọn tí wọ́n lọ sójú ìlú ìyẹn nílùú Ìbàdàn. Bákan náà, àwa tá à ń bẹ́lé náà tó ń kálukú wa náà ń fi ọkàn bá a lọ, ètò ẹ pé gbogbo ìgbà là ń wojú fóònù pé kí ni ń ṣẹlẹ̀, kí ni ń ṣẹlẹ̀. Gbogbo wa náà ni a kí àánú Ọlọ́run ò ní fi ẹnì kọ̀ọ̀kan wá sílẹ̀. Àbá mi Ọlọ́lágbẹ̀ndù Wàsíù Àjí sọ pé ẹ ṣeun, ẹ ṣeun, amínà, amínà. Gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣàdúrà, mo ṣe àmì sí àdúrà yín tí ẹ̀ ń ṣe, àdúrà yín nìkọ̀ọ̀kan yín náà ó gbà. Nígbà wọn ni wọ́n dé court, ó wù mí kó jẹ́ wípé kíní report tó wà níbẹ̀ padà wá ṣe àfikún ní orí ẹ̀ tí màá dẹ̀ ka ní tí wọ́n bá bọ̀ ní court yẹn, ó dà kó ìyà kò lè show, so tí màá kà jáde, so màá dẹ̀ tu níwọ̀nba bí Ọlọ́run bá ṣe fún mi ní ìyọ̀ǹda láti fi jẹ́ pé gbogbo àtà ń bẹ́ lé, bóyá tá a bá ti ń gbọ́ nǹkan míì tẹ́lẹ̀, ká lè gbọ́ ohun tí ń jẹ́ original ọ̀rọ̀ ní alẹ́ yìí, ká lè gbọ́ original ọ̀rọ̀. Mo ń bọ̀, mo fẹ́ mú MP mi náà, mo fẹ́ mú MP ni, kó jẹ́ pé MP ni màá fi play kíní yẹn, kó lè bá kóhùn yẹn lè bá jáde. Mo fẹ́ kí ohùn yẹn kí ó jáde. Ó dà kó ti connect nípa wípé àwọn tí wọ́n lọ sí court tí ẹjọ́ yẹn ṣe ojú wọn, tẹ́jọ́ yẹn ṣe ojú wọn, tí wọ́n dẹ̀ fún wa ní report, ká gbọ́ báwo ni ọ̀hún ṣe rí látẹnu àwọn bàbá wa imam, kọ́lọ́n kó bá ṣàlékún àlàáfíà wọn. Masha Allah.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Alhamdulillah. Alhamdulillah. Alhamdulillah rabbil alamin. Akí gbogbo àti wọn ni a máa dúpẹ́ àti àwọn gbogbo wa náà pátápátá, ẹ jẹ́ a máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ wa kò fàjà rárá, kò fariwo, kò fa nǹkan kan ju pé ká máa bẹ lọ́run ká sì máa dúpẹ́.
Ẹ dákun, ṣé ọ̀rọ̀ yẹn ń jáde sínú kinní? Tó bá ń jáde, ẹ bá mi tẹ yes. Tẹ bá ń gbọ́ yé dáadáa, tẹ bá ń gbọ́rọ̀ tí MP yẹn ń sọ, ẹ bá mi tẹ yes pé ó ń jáde, so kí n fi lè mọ̀ àbí kí n ṣe adjustment sí volume ẹ̀.
Ká máa dúpẹ́, ká máa bẹ Ọlọ́run, ká máa fi Ọlọ́run lẹ̀ nígbàkangbàkan nígbà tá a ti mọ̀ pa wà ní ààyè òótọ́, ààyè òdodo.
Alhamdulillah.
Alhamdulilayi, pa lọ àti darí dé. Àmọ́ ọ̀rọ̀ náà ní ṣókí ní pé a tún lọ ní kóòtù ń bẹ ní on the 7 tí ń ṣe jọ́ mẹ́jọ. Lágbára Ọlọ́run, kóòtù tún ń bẹ ní on the 27, ń tún bẹ ní on the 28.
Mashallah,
Ọ̀rọ̀ lórí ẹjọ́ kan, ẹjọ́ tí àkọ́kọ́ fà ló jẹ́ ẹjọ́ tí wọ́n dànù. Èèyàn ni wọ́n fà láàrin ara wọn pẹ̀lú lọ́ọ̀yà wọn àti lọ́ọ̀yà wa ládọ́jà náà. Ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀ tí àwọn adájọ́ wa sì béèrè fún láti fáìní wọn pé wọ́n san 250,000. Wọ́n á fà mọ́ ara wọn lọ́wọ́ títí ọ̀rọ̀ eléyìí wọ́n fà á títí dé pé wọ́n fi ọ̀rọ̀ yẹn tì kó tó di pé wọ́n wá ṣẹ̀ṣẹ̀ wá bọ́ sórí ẹjọ́ ti Yunusa àti ti tó pe bàbá Ṣọ̀ún gangan ní dìmídìmí.
Eléyìí ẹjọ́ ìtúnyún wọ́n ti da ẹjọ́ eléyìí náà, wọ́n ti da ẹjọ́ náà. Àwọn ẹjọ́ OMC ni tí èyí tó jẹ́ akọ̀wé OMC wọn tó náà bẹ́ẹ̀ ń bẹ̀ tí gbogbo wọn ti ń ka ọkọ̀ gbogbo wọn náà sí ibẹ̀. Èmi la wá gbọ́ bí ẹjọ́ tí bàbá Yunusa ọ̀hún tí Yunusa pè wọ́n. Gbà wọ́n bẹ̀rẹ̀ sí sọ àwọn ọ̀rọ̀ ẹ̀yà lọ́ọ̀yà wọn, àwọn ìwé tí ó fẹ́ fi rojọ́ ó tẹ́ńdà sí ilé ẹjọ́. Ẹ̀yìn ni àwọn lọ́ọ̀yà wa náà ó tẹ́wọ́ gbà táwọn náà ṣiṣẹ́ ní lórí ẹ̀ láti gbà láti jẹ́ pé káwọn náà sọ, táwọn náà sọ mí títí wọn. Níbẹ̀ ni àwọn lọ́ọ̀yà wa dìde. Lọ́ọ̀yà wa tó wá fẹ́ tó márùn-ún mẹ́fà. Sọ̀rọ̀ kan náà lọ́ọ̀yà náà wá dìde wọn láti sọ̀rọ̀ nípa pé ilé ẹjọ́ tó sọ wá fún Yunusa ní ìwé ilé ìwé ìdánilọ́wọ́kọ́ láti má fi èèyàn joyè. Tá a bá sì gbàgbé, tá a bá gbàgbé pé wọ́n ti sọ fún ilé ẹjọ́ ti sọ fún Yunusa pé kò gbọ́dọ̀ fẹ́ nìkan kan joyè, kò sì gbọ́dọ̀ sí nǹkan kan tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gbogbo àwọn ìwé yẹn ti wà nílẹ̀, wọ́n tẹ́ńdà àwọn ìwé yẹn àti ìwé tí wọ́n fi dá lọ́wọ́ kọ́, so wọ́n sì ka gbogbo ẹ̀ náà fún un. Níbẹ̀ ni adájọ́ náà ti wá béèrè lọ́wọ́ lọ́ọ̀yà wọn pé síbẹ̀ lórí ó wá lóhun ò máa ń pariwo débẹ̀. Àwọn bọ̀ ya wọn sọ fún wọn pé ìlú náà wọ́n sì kóòtù déètì ìjọ tó ṣe àti déètì gbogbo tó ṣe, gbogbo ìrìn àjò yẹn náà wọ́n sọ bó ṣe lè fi èèyàn joyè, wọ́n sọ bẹ́ẹ̀. Èèyàn ní adájọ́ náà wá bínú, wọ́n bínú pípọ̀ gan-an, wọ́n bínú pípọ̀ gan-an. Ẹni tó bá wà ńbẹ̀ ni wọ́n mọ̀ pé òjò pa wọ́n. Ẹ̀mọ̀ bí òjò bá pa adìẹ yóò ká gbúlúntù ni. Tó abọ́dẹrìn àbábọ́ alábọ́jẹ abóúnjẹ ó wà ńbẹ̀, Yusufu ó wà ńbẹ̀, Síkírù tọ́nà Mákà ó wà níbẹ̀, èyí tó ń bú bàbá sọ̀hún ó ní sọ̀hún fèyí sí Màtínà tó wà ńbẹ̀. Tó wọ́n pọ̀ báwọn tí wọ́n jọ wá, wọ́n fẹ́ tó mẹ́sàn-án mẹ́wàá. Gbogbo ọjọ́ kó bá tí ọ̀rọ̀ dé ojú ẹ̀ débi pé lọ́ọ̀yà wọn dìde ní àwọn tó fẹ́ sọ̀rọ̀ kọ̀rọ̀rọ̀ kankan sọ́mọ́, ọbẹ̀ sí gbọ̀n lọ́wọ́ gbọ̀n lẹ́sẹ̀ ni. Lọ́rọ̀ kò lọ́rọ̀ kankan sọ, kò tiẹ̀ wọ́n tó ń pa adájọ́ fi da ọ̀rọ̀ bó pé mùsùlùmí lòun bọ́n ṣe wà yìí, mò ń gé ọ̀rọ̀ ni o, bọ́n ṣe wà yìí Ọlọ́run ló ní òun kàdá kó òun ò ní ọmọ láyé. Ọlọ́run kan rẹ̀ pé torí pé wàhálà kan tó ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá tóun sì ń bá àná tóun ṣiṣẹ́ ń bẹ̀ pé Ọlọ́run ló kárí àrà kó tó di pé Ọlọ́run fún àwọn yọ kúrò ní ibẹ̀. Wíwẹ̀ náà nílé báyìí tí ìbá yẹ pé ọba ọ̀dà tó àwọn lọ́ọ̀dì sọ wọn pé ẹni tó ní ẹrù ló lẹ́rú, kábíyèsí ló nílùú ló sì sásì ní gbogbo ẹ̀. So adájọ́ náà wá sọ̀rọ̀ pé wọ́n fún ẹ níwèé pé kò gbọ́dọ̀ sí nǹkan kan, ó sì bẹ̀rẹ̀ sí í ṣe wọ́n fẹ́ dógun lẹ̀ ni. Bẹ́ẹ̀ ni pé àwọn àjọ bọ̀ sórí múbàrí wọn àyà ká àwọn èèyàn, àwọn tó ju àwọn tó ju ọba àti ìbáṣepọ̀ àánú Ọlọ́run tí wọ́n rí gbà nǹkan tí ń pèsè ogun ní gbogbo ti yìí, kí lọ́ọ̀yà rẹ̀ lọ sọ fún un pé kò gbọ́dọ̀ tún àwọn gbọ́dọ̀ tún gbọ́ kọ́ nǹkan kan tí gbogbo tí ń ṣe pátá gbogbo ẹ̀ ló wà ní fáìlì táwọn sì ti rí. Tó bá tún gbọ́ ó tún gbọ́ ètò ọyàn kankan ẹ̀kejì nígbà pé kí wọ́n lọ sọ pé gbogbo ètò fẹ́ jẹ yẹn àwọn dànù. Àwọn dànù nínú ètò fẹ́ jẹ yẹn àwọn ti dànù, wọn gbọ́dọ̀ jẹ nǹkan kan. Tó bá jẹ́ pé wọ́n bá sì jẹ́ pé òní wọ́n ní ọ̀la ni wọ́n fẹ́ ṣe, tó bá jẹ́ pé ọ̀la ni wọ́n fẹ́ ṣe, tí wọ́n ti pa màálù, tí wọ́n bá ti pa ẹran, wọ́n fún wa pé wọ́n há ẹran náà wọ́n máa jẹ́ fúnra wọn, wọ́n gbọ́dọ̀ ṣe ayẹyẹ kankan. Adájọ́ wa sọ pé tí wọ́n bá mọ̀ bá rẹ́ni jẹ́, wọ́n gbé wá sí Ìbàdàn, òun ọ̀jẹ́ wọ́n fi sọ̀rọ̀ bá kò gbọ́dọ̀ nǹkan kan ti dá lọ́wọ́ kọ́ pé nǹkan kan gbọ́dọ̀ jẹ oyè, tí wọ́n bá sì ti jẹ́ wọ́n ti dànù ní ṣókí bí ọ̀rọ̀ náà ó ṣe lọ. Gbogbo wọn sì jáde, àwa náà dìde, kọ́dà ní ogúnlédé gbogbo wọn débi pé ẹ̀rọ rẹ pé kọ Yusuf ó padà gbàgbé fìlà sílẹ̀ bí wọ́n sọ kalẹ̀ tán ló tó rántí pé òun ò dé fìlà ẹni pé tọ́rọ̀ bá jọ̀rọ̀ lọ tó yà bá tó yà ọkọ̀ yà pé ẹ ẹ ẹ yà ọ̀dà ya ẹni ọ̀nà mi ìyá ọmọ sàdá fẹ́ ni ọ̀nà mi bẹ́ẹ̀ lọ̀rọ̀ wọn ti rí ní òní. Gbogbo àwọn tán lọ wọn bá dùn ní bọ̀ wálé. Inú mú ìpàdé tẹ́rí tí wọ́n pè ní pàjáwìrì tẹ́rí tí wọ́n pè àwa lọ́hùn ni wọ́n ti ń fún aré sọ̀kalẹ̀ tí wọ́n sáré fún àwọn ní ààbò. Ó dàgbà tá a sọ̀kalẹ̀ kìí ṣe wọ́n ní Náà sọ wọn pé ńgbà wá rí báyìí kó láwọn àti àṣì pẹ̀lú ìnáwó ọ̀la nísìn àtàlì sílẹ̀ wọ́n lè ṣe kankan wọn ìjà pélé ní gbogbo ẹ̀tẹ́ rí tí wọ́n fi sáré pè, tí wọ́n fi sáré pè pàdé pàjáwìrì tí wọ́n pè. So bí ọ̀rọ̀ náà ó ṣe lọ, ẹ̀tọ́ bá tó wà nínú àtàjọ tó lè tó sọ̀rọ̀.
Mashallah, mashallah, alhamdulillah. Mo lérò wípé gbogbo wa ni a gbọ́ ọ̀rọ̀ yẹn yé, gbogbo wa ni a gbọ́ ọ̀rọ̀ yẹn yé, gbogbo wa la gbọ́ ọ̀rọ̀ yẹn. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wọlé, Ajá Táíwò Rónkẹ́, mo kí yín púpọ̀. Aleykum salam tó lábàkàtà. Àánú Ọlọ́run ò ní fi yín lẹ̀, ọlá ìyá Nábì ní iwájú Ọlọ́run. Ẹ pé gbogbo wa la gbọ́ ọ̀rọ̀ yẹn yé. Ẹni tí ń sọ̀rọ̀ yìí, ó wà nínú kóòtù ni. Táwa bá ní ká máa sọ wípé bí wọ́n ṣe fún wa ní report, a lè fi kún, a lè fi lékún, ṣùgbọ́n àwọn tó ṣe kí ni tọ́rọ̀ yìí sojú wọn, táyé jẹ́ pé sàbúrí ló jẹ́ fáwọn àwa nísìnyí, sàbú gbọ́ ni gbogbo bí wọ́n ṣe ń dramatize yẹn. Àwọn tó wà ń bẹ̀ ni wọ́n lè ṣe kí ni wọ́n lè ṣàlàyé pé ń gbọ̀n báyìí, ń ṣe báyìí. So àwọn ni wọ́n lè sọ, àwọn ò lè sọ. So bọ́rọ̀ ṣe bó ṣe jẹ́ nìyẹn ní ọ̀rọ̀ court case wọ́n pè. But láti kàn ṣàlàyé díẹ̀díẹ̀ nínú àwọn nǹkan tí ó jáde níbẹ̀. So eléyìí ni ọ̀rọ̀ tó jáde láti High Court of Justice, Oyo State of Nigeria, ní Ìbàdàn, division holding at Ìbàdàn, or the division holding at Ìbàdàn. Wọ́n ní before the Honourable Justice K.A. Adedokun, Judge, this Wednesday, 10th day of April 2025. Tọ́ nígbà àwọn ka gbogbo ohun tí wọ́n fẹ́ kà lọ, kókó tá a fẹ́ yọ níbẹ̀ òun ní pé kí ni wọ́n ní kíní yìí, ẹjọ́ yìí, ìgbẹ́jọ́ yìí ó wáyé láàrin Alhaji Taliat Yunus Olusina Ayilara and eight ORS, bẹ́yà eight others or I don't know, àwọn ni claimants, and then láàrin ọba wa, His Imperial Majesty Ọba Ghandi Ọláoyè, and nine ORS defendants. So wọ́n wá ka gbogbo àwọn tí àwọn lọ́ọ̀yà tí wọ́n ṣe kí lóko ẹ̀ tí wọ́n wà. Wọ́n á ní on the agreement, ibi tí gbogbo wa tá a padà fẹnu kò sí nígbà tó ní wárò ẹ̀ pé wọn ò lè máa kọ́ pé táyé wá sọ wípé wọ́n gbàtà lọ, Kẹ́hìndé sọ pé wọ́n gbé yọ̀bọ̀, wọn ò fẹ́ gbogbo eléyẹn. But nígbà tá a gbá lọ wájú, tá a gbá sẹ́yìn, ibi tá a gbá sí, on the agreement of all the learned counsel in this case, this suit is adjourned to 7/5/2025. Nígbà wọ́n sọ̀kalẹ̀ gbogbo ohun tí wọ́n tó ń kálukú tender tó ní lọ́wọ́, wọ́n ní wọ́n wá sún ìgbẹ́jọ́ yẹn di ọjọ́ 7 nínú oṣù karùn-ún 2025 tá a wà náà. Ó túmọ̀ sí pé next week Wednesday, if I'm not mistaken. Wọ́n wá sọ wípé for the case management conference and subsequently to 8 and to 28 and 29th maintain status irọ́ to 28 and 29 May 2025 for trial. So pé ìgbẹ́jọ́ ó tún wáyé ní 28 àti 29 again lẹ́yìn next week tó ń sọ yẹn. So níparí oṣù yìí bákan náà, ọjọ́ 2, on the 28 and on the 29, ìgbẹ́jọ́ tún máa, ìjókòó ìgbẹ́jọ́ tún máa wáyé, because wọ́n sọ nínú àlàyé wípé ẹni tó fẹ́ adájọ́ yẹn, wọ́n láwọn ń lọ sí Maka láti lọ ṣe iṣẹ́ mímọ́, iṣẹ́ hajj. Àbí Ọlọ́run Ọba àlekè ọlá kó bá wa ṣọ́ wọn lọ, kó dẹ̀ bá wa ṣọ́ wọn bọ̀. Gbogbo tí wọ́n bá lọ ṣe lọ́hùn, Ọlọ́run kó jẹ́ kó já sí ìtẹ́wọ́gbà níwájú ẹ̀. So ó ṣeé ṣe kó jẹ́ pé láàrin àwọn ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n mú yìí kí ìgbẹ́jọ́ yẹn kó parí. Ó dẹ̀ ṣeé ṣe kó jẹ́ pé ibi tí wọ́n bá bá a dé tí wọ́n fi lọ sí hajj, nígbà tí wọ́n bá dé, wọ́n wá ṣe kí ni o, wọ́n á wá continue nínú àlàyé àwọn tí wọ́n lọ. Wọ́n wá sọ wípé parties are hereby ordered to maintain status quo until final determination of these suits. Wọ́n ní ìkín igun kínní àti igun kejì, oníkálukú wọn gbọ́dọ̀ máa ṣe jẹ́jẹ́, oníkálukú wọn gbọ́dọ̀ fi ọwọ́ ọmọ wọn bọ́sọ, oníkálukú wọn gbọ́dọ̀ ṣe wé agbẹjẹmọ́wọ́, àti ẹni tó ń pèrè ẹ̀ ní máàmù ni o, àti igun kejì lọ́dọ̀ bàbá kábíyèsí ni o, wípé á fìyàn jẹ́wọ́ yẹ ẹ̀sìn Nínú ìlú wọn ní ká dáwọ́ ẹ̀ dúró lásìkò yìí ná, nígbà tí ẹjọ́ ń lọ lọ́wọ́. Ó ṣe déédéé ọ̀rọ̀ mi tí mo sọ bóyá níjà àrùn program tí mo ṣe pé, ah, ìwọ Ọlọ́run, bò làwọn nǹkan ṣe lè ya kàtá báyìí ná? Wọ́n lẹ̀ gbọ́dọ̀ ṣe nǹkan, wọ́n dẹ̀ fún ọ níwèé náà ni wọ́n kà jáde náà ni wọ́n sọ yìí tẹ́yìn náà gbọ́ pé wọ́n lóò gbọ́dọ̀ fìyàn jóyè. Wọ́n dẹ̀ fún ọ níwèé pé ǹjẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ ṣe program tẹ́ fẹ́ ṣe níjọba ẹ̀ báyìí o, ẹ gbọ́dọ̀ ṣe é. Ẹ wá change date jọ tẹ́ ṣe yẹn, ẹ wá sún date yẹn wá sẹ́yìn, ẹ wá wé àwọn èèyàn ní láwàní nínú mọ́sálásí. But later níjọ́ Sunday yìí, mo wà ní program kan ìní mo ti ń gbọ́ nínú àwọn tí wọ́n jẹ oyè yẹn, ọ̀kan bẹ́ẹ̀ tó jẹ́ bóyá barrister àbí nǹkan, I don't know. So ẹnìyẹn sọ wípé ọmọ ẹ̀gbọ́n màmá òun ni, wípé ₦500,000 ìní wọ́n gbà lọ́wọ́ ẹ̀. Mọ́ ní, ah, owó òun náà pọ̀, owó òun náà pọ̀. Ah, bó lè yóò ṣe gba dúró owó òun tó yí òní kọ́ọ̀yàn, òyì ó kọ́ ẹni tó dà á lẹ̀, ẹni tó tó apá láti pé ó gbọ́ ọ̀sẹ̀ kan yà pé ibo ló ti wá rí i pé ó ti ná ìlójú sàrúmọ̀jẹ kókó sàwé láwà ló fún wọn certificate nínú mọ́sálásí ní tí wọ́n ní wọ́n gbọ́dọ̀ ṣe. Why are people, àbí why people are so illiterate, educated illiterate, illiteracy of education? Ah, ẹ kàwé ẹlẹ́ẹ̀dá, àwọn nǹkan bẹ́ẹ̀ ní tí wọ́n láwọn jáde, kódà tí láwọn nǹkan tó yẹ kí wọ́n dipò ńlá múrí ní Nàìjíríà. Ẹnìkan wá lóun fẹ́ fi joyè ìlú, oyè ìlú ńlá pẹ́fà, oyè odidi ìlú tí ó kárí Ògbómọ̀ṣọ́ land, ẹ̀ẹ́dẹ̀ fi tó o nílùú létí. Tí wọ́n bá sọ fún yín pé ẹ gọ̀, ó yẹ kẹ́yìn gẹ́gẹ́ mọ̀ pé ẹ ponú. Ẹ má bínú, ẹbí ẹ ṣe kìí ṣe pé mo fi ń pè bú o, but bọ́rọ̀ yẹn ṣe ń lọ, wọ́n níbẹ̀ yẹn bá ṣe lọ nìyẹn ṣe máa ń sọ̀kọ̀ ẹ̀. Bọ́rọ̀ yẹn ṣe ń lọ ni mo ṣe ní kí n sọ. Bẹ́ẹ̀ bá rẹ́ ni pè yín pé à bọ̀dá, ọ̀nkú, bàbá, grandpa, dádì, kí wọ́n pè yín sọ̀rọ̀ pé à ṣé ẹ̀sìn gbá, ṣé ẹ̀sìn ṣé orí yìí sì pé pẹ̀lú tẹ́ ẹ fẹ́ ṣe yìí, ó yẹ kẹ́yìn gangan ó pera yín pé ó dà pé àgbọ̀nfà pẹ̀lú tá à ń ṣe yìí. Mo wá ń gbọ́ tí wọ́n ní wọ́n ń ṣèkéde kan tí wọ́n lọ sórí rédíò yìí pé àwọn fẹ́ ṣèwúyè ní ọ̀la. Kún má lẹ́yìn gbogbo tí wọ́n sọ fún yín pé ẹ gbọ́dọ̀ ṣe náà, a dẹ̀ tún rí wípé ẹ tún ń pa ẹran nínú mọ́sálásí. Mò ń bọ̀ lórí eléyẹn, mò ń bọ̀ lórí ẹ̀. Ẹ́ gbogbo yín tún wá, ẹ tún wá lọ tẹ́wọ́, ẹ tún wá lọ tẹ́rílẹ̀, wọ́n ń wé yín láwà ní. Ṣé ẹ wá sọ pé ok, ìgbà tẹ́ ẹ wá ń pè àwọn ẹ̀ pé kí wọ́n bá yín wúyè, ẹ wá ń darúkọ nínú kéde yín ni o, ẹ ń darúkọ Olúgbọ́n, ẹ ń darúkọ Òǹpẹ̀tù àtàwọn kan wípé royal father of the day, ẹ wá darúkọ. Ọ̀rọ̀ yẹn ó bù yín kù. Olúgbọ́n ní territory rẹ̀, Òǹpẹ̀tù ní boundary ibi tó gbọdọ̀ tẹ̀ lọ́gbọ́mọ̀ṣọ́. Ṣọ̀ún nìkan ni ò síbi tí ò lè tẹ̀ nínú Ògbómọ̀ṣọ́, torí pé àti Gbọ́n àti Jẹ́rù àti Òkè Elérin àti Igbó àti àwọn Ìrẹsà àti Alápà, gbogbo ibi tí ò bá wù kó o ti pè èèyàn tó bá sì ń jẹ́ territory Ògbómọ̀ṣọ́ o, tí wọ́n ń bẹ nínú Ògbómọ̀ṣọ́ o, Ṣọ̀ún ló ní gbogbo ẹ̀. Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land. Olúgbọ́n of Orílẹ̀ Ẹ̀gbọ́n ní jẹ́ that. Orílẹ̀ Ẹ̀gbọ́n sì ní ó wà included mẹ́nu tí ń jẹ́ Ògbómọ̀ṣọ́. Ok, tí wọ́n tí ilé ẹjọ́ ò bá wá dá yín lọ́wọ́ kọ́ pé ẹ gbọ́dọ̀ ṣe, ṣé o sì lérò pé àwọn tó o pè yẹn, àwọn ọba yẹn, kí wọ́n tó fìyàn jọba, wọn pé ẹni tó ní làákàyè ni wọn èèfó pònú dìde, wọn èèfi dìde jọba, wọn èèfó pònú jọba. Wọ́n mọ̀ pé ẹni tó ní làákàyè, ẹni tó bá ní làákàyè, tó bá gbọ́n, tọpọlọ ẹ pé, òun náà fi máa ń jọba. Tó wàá invite irú àwọn yẹn sí ìjókòó òun, àwọn náà ó sì wá dìde, wọ́n sì náà wá àwọn wọ́n honour invitation rẹ̀. Àtúwọ́n bá ṣe bẹ́ẹ̀, wọ́n ponú. Torí wípé kí ni? Tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, wọ́n ponú, wọ́n ya amukun mẹ́kọ̀ọ́. Torí tẹ́nìkan náà bá ṣe bẹ́ẹ̀ ní territory tiwọn, kẹ́nìkan wá fìyàn joyè láìsí ìmọ̀ sí wọn níbẹ̀ ní territory wọn, kó wá nígbà náà ńkọ́ o, òun wá invite Ibà Abógundé sí orílẹ̀ Ẹ̀gbọ́n.
Ẹ mọ̀ pé normally Ibà Abógundé ó ti mọ̀ pé òun, ẹ má bínú, kọ̀ọ̀kan wọlé ló fà tó kíní ẹ̀ fi dúró. So Ibà Abógundé ti mọ̀ pé àwọn ò tó bẹ́ẹ̀ káwọn wá sórí ilé Igbọ́n, because kò sí bí wọ́n ṣe débẹ̀ tí wọn ò ní yọjú sí ààfin Olúgbọ́n. Kí wá ni wọ́n sọ pé àwọn wá ṣe nínú ìlú ẹ̀? Kò sí, wọn ò lè invite wọn sí Jẹ́rù, kẹ́nìkan fìyàn joyè láì sí ìmọ̀ sí oníjẹ́rù níbẹ̀, òun pé tún Jẹ́rù kán wá láwọn invite onípa kí ọ̀tán, torí gbogbo àwọn tó ń jọ wà ní Sàwáwù nìyẹn, gbogbo àwọn olóyè ààfin bàbá tèmi, àwọn olóyè ààfin bàbá tèmi, àwọn ààrẹ àgò, àwọn ìyálóde, gbogbo wọn yẹn náà jọ wà ní Sàwáwù pẹ̀lú àwọn ọba tí mò ń dákọ̀ wọn, first class ọba jọ ní gbogbo wọn. Káàrẹ àgọ́ wá gbé lọ sí ìlú Ọ̀kín Àpà. Ọ̀kín Àpà ń bẹ̀rù, káàrẹ àgọ́ wá lọ wípé ẹnìkan fìyàn joyè láì sí mà sí Ọlọ́kín Àpà ọ̀fọ̀kín Àpà níbẹ̀. Kí ni wọ́n láwọn fẹ́ lọ ṣe? Ó wá fẹ́ máa fi orí àwọn ọlọ́lá, àwọn ọba, ó fẹ́ máa forí wọn gbára wọn. Ká tó wá pé alhamdulillah, mo sọ níjó ní pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ joyè yẹn, even àtàwọn ètò ti jẹ ṣáájú, gbogbo èmi ni mufti ni hadimul Islam ni, hadimul Islam lẹ́sà bí khadimul Islam. Hadi, ìtumọ̀ hadim òun ni ẹni tí ń wó Islam. Ọlọ́run ní àti Allah wa àti Rasul, ẹ tẹ̀lé àṣẹ mi, ẹ tẹ̀lé àṣẹ ànábì tí mo ránṣẹ́ sí yín, èyí ànábì Muhammad. Olúwa wa ní wa ulil amri minkum, àtàwọn tá a fi ṣe alákòóso lórí yín. Ẹ̀yin wá ń dá sí àwọn alákòóso yẹn kọjá, ẹ wá lọ ń ṣe tí ò yẹ kẹ́ máa ṣe. Àwòwò yín kò wá tán yín bí ẹ kú àṣedànù ijó ní o, sọ kò máa jẹjẹ àwọn lóòní àbíjẹfà. Ẹ mà kú àṣedànù o, ẹ kú ànásòfò owó, ẹ kú àṣedànù, ẹ kú ànásòfò owó. Ẹni tó bá lóhùn ò ní sin lọ́hùn, ní tí ò tọ́ lọ́hùn ni yóò máa sìn. Ẹni tó lóhùn ò ní sin lọ́hùn, aqsamtu billah, ní tí ò tọ́ lọ́hùn, ní tọ́ lọ́hùn dá ìlò onítọ̀hún ó máa sìn. Taw'an aw karhan, Ṣọ̀ún gangan àwọn ní kíni, àwọn ní ọ̀gá fún gbogbo àwọn lọ́balọ́ba nílùú Ògbómọ̀ṣọ́ yìí àti gbogbo agbègbè rẹ̀. Ẹ̀gbọ́n tí bàbá sọ ni wọ́n wà lóde kan, wọ́n wá sọ wípé èmi ò, kò sí ní tó kàn mí nípa north, kò sí ní tó kàn mí nípa south, kò sí ní tó kàn mí nípa Sùúrùlérè, kò sí ní tó kàn mí nípa Ògo Olúwa, kò sí ní tó kàn mí nípa Oríire. Àwọn olóṣèlú ni wọ́n lo eléyìí ní tìtorí ọ̀rọ̀ òṣèlú tiwọn. Gbogbo ẹ̀ bó ṣe jẹ́ márùn, bó ṣe pín sí márùn-ún, ẹyọ kan náà ni Ògbómọ̀ṣọ́ náà ni gbogbo ẹ̀. Olórí Ògbómọ̀ṣọ́ sì ní Ṣọ̀ún ni, irrespective of ẹni tí ò bá wà lórí àpèrè náà. Ẹ gbọ́, irrespective of ẹni tí ò bá wà lórí àpèrè náà, òun ló ní gbogbo Ògbómọ̀ṣọ́, òun ní gbogbo orí adé Ògbómọ̀ṣọ́ ń ṣe kí ni náà ń ferí balẹ̀ fún ọba tí ń gbàdọ̀ balẹ̀ ọba. Àánú Ọlọ́run lórí wa ni adúpẹ́. Bẹ́ẹ̀ni kaba ní ìtàn kìíní kan yẹn, ìtàn lèyún máa sọ. Àánú Ọlọ́run lórí wa, adúpẹ́ gbogbo àwa ọmọ Ṣọ̀ún. So wọ́n ti sọ, wọ́n ní tòun tí wọ́n ṣe wá kà á, ẹ jẹ́ kí n kà á síwájú. Wọ́n ní ìgbẹ́jọ́ yẹn wá lọ wípé gbogbo ohun tí ń jẹ́ ń tẹ̀ ń ṣe, ó ní parties are hereby ordered to maintain status quo until the final determination of this suit. Wọ́n lẹ́nìkan kan yín àtigun kínní àtigun kejì, wọ́n ní kó ní kálukú yín ó lé lò, ẹ lọ rèé so ewé agbẹjẹmọ́wọ́ títí tí ìdájọ́ òdodo fi wáyé, tí ilé ẹjọ́ ó fi determine ta lẹni tó wà lórí ẹ̀tọ́, ta lẹni tó wà lórí ààrẹ, ta ní ń jẹ̀bi, ta ní ń jàre. Tí ilé ẹjọ́ ò bá tí Validate, kó sọ̀rọ̀ wípé báyìí òun ní kẹ́ ẹ ṣe máa ṣe, ẹ fílẹ̀ kó máa ṣe máàmù ẹ lọ, ẹ yọ kò ní máàmù pẹ̀lú àwọn ẹ̀rí tẹ́ ẹ kó wá yìí. Bí ilé ẹjọ́ ò bá tí ì sọ bẹ́ẹ̀, ẹnìkankan yín àti gun ọba ni àti gun wọlé máa mú ni wọ́n lẹ́nìkankan yín ò gbọ́dọ̀ fìyàn jóyè. Wọ́n wá sọ wípé kí ni wọ́n ní until the final damage of this suit. Wọ́n ní in other words, lọ́rọ̀ míì, ẹgbọ́n o, in other words, lọ́rọ̀ míì, parties are restrained from making any appointment. Igun kínní àti igun kejì, wọ́n ní ẹ gbọ́dọ̀ make appointment, ẹ gbọ́dọ̀ fẹ́ nìkankan jóyè, ẹ gbọ́dọ̀ nominate ẹnìkankan ipe ẹ fẹ́ wé ńlá wà ní àbẹ́ ẹ fẹ́ fi jóyè tó jẹ́ oyè Ìsìláàmù, oyè ẹ̀sìn nílùú Ògbómọ̀ṣọ́, oyè ẹ̀sìn Islam, ẹja tún máa là á, oyè ẹ̀sìn Islam. Ẹnìkankan, igun kínní, igun kejì, ẹ gbọ́dọ̀ fẹ́ nìkankan jẹ́ àwọn tẹ́ ẹ ti fi jẹ́ tẹ́lẹ̀, kẹ́ ẹ tú láwà ní kò lórí wọn, kí wọ́n máa káwọn ìyàwó máa fi ṣẹ́gì. Káwọn ẹ̀tú láwà ní kò lórí wọn, káwọn ìyàwó wọn máa fi ṣẹ́gì nílé. Ẹ gbọ́, wọ́n ní kẹ́ ẹ dismiss àwọn oyè yẹn, ẹnìkankan yìí ò gbọ́dọ̀ fìyàn jóyè. Wọ́n wá sọ wípé for making any appointment of turbaning or of any person pending the hearing of final determination of this case, títí tí ẹjọ́ yìí ó fi wá sópin, tí wọ́n fi finalize judgement pé tọ̀ ibi tá a dájọ́ sí nìyí, ẹnìkankan yìí ò gbọ́dọ̀ fìyàn joyè. Ló jẹ́ sọ pé gbogbo ẹ̀yin tẹ́ ẹlẹ́ẹ̀jọyè níjó ni ẹ mọ̀ ẹkú àṣeṣòfò, la ilaha illallah, ẹkú ànásòfò, ẹkú àṣedànù, la ilaha illallah. Ee ee ee, ya lal asaf, ó mọ̀ bàyánú jẹ́ o, la ilaha illallah. Ee ee, well, it is well, it is well, it is well. Àánú Ọlọ́run ò ní fi wá, Ògbómọ̀ṣọ́ ò ní dàrú. Ẹgbọ́n tádájọ́ yẹn sọ wípé tí ò bá ṣe wípé ìwọ ń wá bò nílùú ó ti dàrú, ó wá fún wa ní instance ìgbà tí àwọn fi ń bẹ ní apá òkè ọya, irú ìṣẹ̀lẹ̀ tó ṣe pé ká níbi irú ẹ̀mí bẹ́ẹ̀ làwọn ará Ògbómọ̀ṣọ́ níní nǹkan ó ti yàn. Ìyẹn la fi ń pe bàbá wa gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ọlọ́lá jùlọ ẹnjìníà Olúṣèyí Mákindé. A mọ̀ wípé ẹ̀ ń rí tí ń ṣẹlẹ̀ yìí sà, Your Excellency, a mọ̀ wípé ẹ̀ ń gbọ́ ohun tí ń ṣẹlẹ̀ yìí sà. Please come to our aid in Ògbómọ̀ṣọ́. Ẹ má wo kíní yìí níran o. The number one citizen in Oyo State is you, sir. Security gbogbo state yìí, ọwọ́ yín ló wà sir. Ẹ má jẹ́ ó di yẹn pan yẹn rẹ. Ẹ jẹ́ àwọn ohun tí ń ṣẹlẹ̀ ní Ifọ̀n àti Ìlóòbù. Ẹ má yẹ kí tògbómọ̀ṣọ́ orí bẹ́ẹ̀ kí ẹ fi bọ́ wa wá nǹkan ṣe sí i. Àṣẹ ń bẹ lẹ́nu yín, ẹ lè pàṣẹ kan tí mọ́ṣáláṣí yẹn pàtọ́rọ̀ yóò fi yanjú. Bàbá yanjú ọ̀rọ̀ láàrin èèyàn méjì, àyí fi ilẹ̀ fẹ́ nìkan kó máa lò ó lọ káàlà ń parí ìjà láàrin wọn. Àwọn méjì ń jà sóúnjẹ, eléyìí lóhùn lòun ní, eléyìí lóhùn lòun ní. Ẹ wá ló ka ọ̀dà náà, bó ló ṣe jẹ́ tiẹ̀, ẹja bá yín yanjú ẹ̀. Ẹnìkan wá ń jẹ́ lọ, wá ní kẹ́nìkan máa jẹ́ lọ. Kẹ́ ẹ tó bá wọn parí ọ̀rọ̀ tán, kẹ́ ẹ tó yanjú ẹ̀ tó bá ti jẹ́ tán nu abọ́ńkọ́, ibo lẹ fẹ́ dájọ́ sí? Kálẹ́nì kejì ló sì ní. Láì sọ wípé bàbá wa ọlọ́lá jùlọ, ẹ dákun, ẹ bá wa wá nǹkan ṣe sílùú Ògbómọ̀ṣọ́ o. Ògbómọ̀ṣọ́ ò ní dàrú, Ọ̀yọ́ State ò ní dàrú. Ẹ dákun torí tọlọ́hun. Ẹ rí i pé nínú gbogbo tá à ń ṣe yìí náà làwọn nǹkan tún fi ń wá. Àwọn ń pe ẹnìkan ní kílókù ẹ̀ nílùú Ọ̀yọ́, ìlú Ọ̀yọ́ ń bẹ̀ yẹn, kó máa wá gbé la ilaha illallah, ìwà ń gbé èèyàn látògbómọ̀ṣọ́ láti lọ fi borí àwọn àfáà tí ń bẹ ń bẹ̀. Mo ka kinní kan lánàá, mo ka ọ̀rọ̀ kan lánàá, ó bà mí lọ́kàn jẹ́ pé àwọn ará Ọ̀yọ́ wa ń là méjì pé sáwọn ò láfà nínú ìlú àwọn ni. Ẹ wá ń fọ̀rọ̀ àṣẹ wáàzí, àṣẹ kinní kan, àṣàdúrà bẹ̀rẹ̀, ẹ wá fi ń ṣe kíni, ẹ fi ń ṣe politics. Àwọn lẹ́ni tó ń délé ìmáàmù nílùú Ọ̀yọ́ tó jẹ́ mùfásírò àgbà fún ìlú Ọ̀yọ́, ẹ wá fẹ́ gbé nǹkan borí ẹ̀ kọjá, ẹ wá lọ gbé ẹnìkan láti inú ìlú kan pé kó wá ṣàdúrà bẹ̀rẹ̀. Ìbò náà ti ń ṣerú ẹ̀. Àwọn ará Ọ̀yọ́ ti ń bínú. Ẹ má jẹ́ ó di wàhálà láàrin Ọ̀yọ́ àtògbómọ̀ṣọ́ débi táwa máa lé ikú síra wa.
Ọlọ́lá jùlọ Olúṣèyí Mákindé, His Excellency sir, ẹ dákun torí tọlọ́run, ẹ bá wa wá nǹkan ṣe sí i. Ẹ bá wa, wọ́n ti sọ̀rọ̀ yìí di politics, wọ́n ti sọ ọ́ di òṣèlú pátápátá. Ẹ rí nínú ẹ̀ náà níjọ́ Sunday yìí, ìmọ̀ ọ̀dà pé àwọn Fatul Korib wọ́n ń ṣí mọ́sálásí kan, wọ́n tún wá lọ gbé ìwọ́ tó olóhùn ṣe wàlímọ̀ fáwọn. Ó ń sọ̀rọ̀ yẹn, ọkàn mi sì ń bàjẹ́ pé sílẹ̀ yóò mọ tí ń ṣe ni. Kódà àwọn tó bá nítò, àwọn tó bá ní làákàyè tó jiná níjókòó yẹn, wọ́n mọ̀ pé kò mọ tí ń ṣe. O ní program tí wọ́n náà fẹ́ ṣe tó ní àwọn ọmọ, ó láwọn ọmọ kéwù òun ṣe wàlímọ̀, ó wá fi àwọn ọmọ yẹn, ìwọ tí gbogbo àwọn èèyàn ń bọ̀ wá bá, ìwọ tó gbàlejò àwọn èèyàn dìdìrìn tí ń ṣe ajánásì rẹ̀ náà wá sọ pé àwọn 14. Mo ní àìwà àwọn òpònú, la ilaha illallah. Kí ẹ tẹ́ ẹ dàgbà tẹ́ ń ṣe rán dandan. Ó wá fi òfin ìlú rẹ lẹ̀, nǹkan ńláńlá tó ń sẹ́nu ìlú rẹ òfin lẹ̀, wá lọ sílẹ̀, wá lọ sí Ọ̀yọ́, wá sọ pé wọn láláàfin pè ọ́ ní dífá, bífá bá fọ Aláàfin lọ́ba tiẹ̀. Ọ̀rọ̀ ẹ dàbí ọ̀rọ̀ ìyàwó ni tóun àtọkọ rẹ̀ ní múṣkílà. Wọ́n á ní kó lọ bẹ ọkọ rẹ̀, kó lọ wá tútú bá fọ́ lọ́dọ̀ ọkọ rẹ̀, kó wójú rere ọkọ rẹ̀, kó lè bá àrálù jẹ́ náà wọ̀. Torí tọkọ rẹ̀ ò bá yọ́nú sí ọ, gbogbo ìjọsìn tó o bá ń ṣe, òun ṣe àṣedànù ni. Bó o bá kú sórí pọkọ rẹ̀ ò yọ́nú sí ọ, o kú sínú iná. Ọ̀rọ̀ yìí náà ń sọ fún ìyàwó òun lọ́wọ́, ó wá rọ́kọ ọlọ́kọ, bóyá ọkọ nébọ̀ rẹ̀ àbí ọkọ ẹnìkan ládùúgbò rẹ̀, ìwà ń fowókún méjèèjì kúnlẹ̀ fún ìwà ń pé bàbá ọkọ mi, ọkọ mi, ẹgbà ẹgbọ́n oúnjẹ yìí ẹ jẹ, mo ti bá yín dáná, kódà yíyan ni mo bá yín gún. Àṣedànù ni. Ọba àlú rẹ̀ ò yọ́nú sí ọ, ó wá lọ ń wá ìyọ́nú ọba ìlú onílùú. Asàfùlà, ẹ má bínú, ọba àlú tó o péré ẹ sọmọ àlú òye sọmọ Ògbómọ̀ṣọ́. Yes, mo ẹ má bínú, slip of tongue ni mo ṣàṣìṣe ni. So ọba àlú tó ń pèrè ẹ mọ́ tó sì sọmọ ẹbẹ̀ ń bínú sí ọ, wọ́n á ní kó o wá àtúnṣe láàrin rẹ̀, ó wá wá àtúnṣe láàrin ìwọ àtọ́ba wọn, ó wá lọ ń wá àtúnṣe láàrin ẹ, ó wá lọ ń wá ojú rere ọba àlú onílùú. Ọkọ ọlọ́kọ ò lè pàṣẹ lórí ìyàwó oníyàwó. Kò sí. Bàbá ikú bàbá yèyé Musifila Fúrí adé o, kábíyèsí o, Aláàfin Ọ̀yọ́, Ọlọ́run kò jẹ́ ẹ pẹ́ lóyè. Kò sí bí àṣẹ Aláàfin ṣe lè tó, Aláàfin ò lè pàṣẹ ìlú Ògbómọ̀ṣọ́. Kódà tí wọ́n bá ní nǹkan tó fẹ́ ṣe, wọ́n pe bàbá wa Ṣọ̀ún ni pé ó sì já sọ̀rọ̀ yìí báyìí. Tí Ṣọ̀ún bá sọ pé bẹ́ẹ̀ ti sọ̀hún, ó dáa lóòótọ́, ṣùgbọ́n kò tẹ́ mi lọ́rùn, kò tẹ́ wọn lọ́rùn náà nìyẹn. Wọn ò lè mandate wọn pé nítorí gbọ́dọ̀ ṣe ní. Kò síbi tí wọ́n ti ń ṣe irú ẹ̀. So ìta wa fẹ́ sọ tòun ti bí ìdájọ́ yẹn ṣe wá wáyé tí wọ́n ní wọn ò gbọ́dọ̀ ṣe nǹkan kan. Ẹ sáà rí pé kíní ìdájọ́ yẹn ni mo kà, iná tí mo tàn yìí ò lè jẹ́ kẹ́ ẹ rí, but kíní ẹ̀ ni mo kà yìí, ó ti wà lọ́ọ̀láì káàkiri, ó wà ní Facebook, wọ́n ti fọ́n ká sí WhatsApp. Ó likely tí n bá ṣe program yìí tán, kémi náà ó gbé sí status mi káwọn èèyàn ó lè rí ìkà fúnra wọn, fún wọn jẹ́ pé bí a mùkádàmù ń ka tí wọ́n kọ fún òní, tí wọ́n kọ fún mi kọ́, wọ́n sáyẹ̀nsì lábẹ́ òun ní pé kóòtù ló ti jáde wá. Iná tí mo tàn sókè yìí ni ò jẹ́ kẹ́ ẹ rí. Tòun tí mo ṣe wá valid, mo ṣe wá give order yẹn tí wọ́n pàṣẹ ní kóòtù wọn láti fi mọ̀ pé olórí kunkun ní elétí kunkun ní ọ̀nà ni. Ṣèbí ẹ ti pa màlúù mọ́sálásí, àìsí àwọn olóbì, àwọn olóbì tó ti ń tewédú ìní, àwọn náà ń tewédú yìí, ewédú náà ń tọ̀hún nínú mọ́sálásí. Ṣé ẹ ti rí? Ewédú ni wọ́n ń tọ̀hún nínú mọ́sálásí. So màálù ni wọ́n pa yìí, màálù yẹn dà. So ewédú náà ń tọ́nu mọ́sálásí yìí. Ẹ jẹ́ kí n wábi tí màálù yẹn wà lọ. Wọ́n ti pa màálù náà tí wọ́n ti gbé kalẹ̀, tí wọ́n ti fẹ́ máa kún. Wọ́n lẹ̀ gbọ́dọ̀ ṣe nǹkan. Ẹ sọ wípé ẹ fẹ́ ṣe tó tí irú eléyìí ò bá ṣẹlẹ̀, wọn ò ní mà pé ẹ̀yin, wọn ò ní mà irú èèyàn tá à ń bá deal. Ẹ káwọn ilé ẹjọ́ náà kí wọ́n feel heat wa, kí wọ́n feel heat wa díẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ tá à ń fi tá à ń mú mọ́ra, káwọn náà feel ẹ̀ díẹ̀. Ìnìtúmọ̀ ń tẹ̀ ń ṣe o, wọ́n lè mọ̀ wípé ẹni yìí o, ó ti wà well prepared lórí pé òun fẹ́ da ìlú rú ní lóòótọ́. Mo rí mọ́ ooo, òun nìyí, ọ̀tọ̀ níbi tí mo ti ń wá ìní màálù ní màálù tí wọ́n pa, wọ́n ti pa màálù yẹn. Mo rí ní Facebook ní Sunday rà pé mo save, àbí ṣé mi ò save wọn ni?
Mo save wọn. Ah, mi ò rí mọ́. Ẹ jẹ́ kí ẹ jẹ́ máa bọ́rọ̀ lọ́nà. So òun ní pé kí ni wọ́n lò gbọ́dọ̀ ṣe é, o sì ló ṣe é. Wọ́n ní ẹ má ṣe ayé ní gbé bá a bá la ṣe ọ̀run làlá ni. Àwa ò ní gbàdúrà kọ́lọ́hún má jẹ́ òṣè nǹkan kan lọ́la. Ẹ dáná yẹn nínú mọ́sálásí. Tó ò ní ṣèbó olóò ní family house, ṣèbó olóò ní family house l'Ógbómọ̀ṣọ́, ṣèbó olóò nílé ilé bàbá rẹ̀ ń bẹ l'Ógbómọ̀ṣọ́. Dìdìn Àmọ̀tẹ́kùn Oòduà náà tún lọ ìlú Òbú, òun náà tún lọ sọ pé kódà bàbá bàbá rẹ̀ ìsàárè rẹ̀ ń bẹ ní ilé Ayélárafa nísàlẹ̀ àǹfààní kìnìkan. Kámọ̀tẹ́kùn Oòduà bọ́ọ̀ta kó wá mú wa lọ síbi sísàárè bàbá bàbá rẹ̀ wà níbẹ̀, kó wá mú wa lọ sí ẹ̀ẹ́dẹ̀ bàbá rẹ̀ níbẹ̀, kó mú wa lọ sí yàrá ibi tí wọ́n fẹ́ ya rẹ̀ sí nínú ilé Ayélára. Torí tẹ́ ẹ bá ń sọ̀rọ̀ ẹ rò báwọn àwọn tí ò ní làákàyè, òun ní kí ni òun lẹ̀ ń bá sọ̀rọ̀ ni. Ayé sì ti gbọ́n, irọ́ yín ti já, èké yín lójú máa ti ojú òní tí a wà. Ẹ gbọ́, ojú yìí, ojú ò tí ran sọ̀hún rí láyé, ojú kò tí ran sọ̀hún rí láyé. Lórí ọ̀rọ̀ yìí náà ojú òní tì wá. Ṣe gbọ́, òun ní pé kí ni ẹ wá ń sọ, òun à ń sọ wípé kí ni n tí wọ́n fẹ́ ṣe òun, òun náà ló ṣe òun nìyí. Ṣe ti rí àwọn olóbìn, àwọn olóbìn ilé mọ́sálásí, inú mọ́sálásí tí wọ́n lò ní family house, why tẹ̀ ń dáná nu mọ́sálásí, inú mọ́sálásí ní Central Mosque of Ògbómọ̀ṣọ́ tí wọ́n lẹ́ẹ̀ ti gbọ́dọ̀ ṣe nǹkan kan. Ewédú ni wọ́n ń tọ́ yìí o nínú mọ́sálásí o, ewédú ni wọ́n ń tọ́ nu mọ́sálásí yìí o. Ṣé ẹ ti rí, iná ni wọ́n ń dá nu mọ́sálásí yìí o. Then màálù, ṣé ẹ ti rí, màálù ni wọ́n ń kun yìí o nínú mọ́sálásí ni o, mọ́sálásí Central Mosque Ògbómọ̀ṣọ́ òun nìyí o. Ṣé ẹ ti rí dáadáa, òun nìyí o. Wọ́n ní o má ṣe ẹlẹ́ṣẹ̀ mọ́sálásí ibi tá a ti ń sin lọ́hùn, mọ́sálásí ibi tá a ti ń sin lọ́hùn, màálù lẹ́ ń pa nínú ẹ̀, lẹ́ ń kun nínú ẹ̀ yìí, iná lẹ́ ń dá nínú ẹ̀ yìí. Ṣé wọ́n ṣe bẹ́ẹ̀ ní mọ́sálásí àgbà, mọ́sálásí ńlá ìlú Ìlọrin? Ẹ̀yin ará Ìbàdàn, sẹ́yìn náà ń dáná nu mọ́sálásí yín? Kódà kí ìmáàmù yín kódà pé ìmáàmù yín ló wá fẹ́ ṣèyàwó sínú mọ́sálásí lẹ ti ń dáná. Ẹ̀yin ará Ọ̀yọ́, ṣẹ́ ń dáná nu mọ́sálásí? Ẹ̀yin ará Kírun, ẹ̀yin ará Àsẹ́yìn, ẹ̀yin ará Àgbòho, gbogbo ilẹ̀ Yorùbá, ẹ̀yin ará Ẹdó, ẹ̀yin ará Oǹdó, ẹ̀yin ará Ifẹ̀, ẹ̀yin ará Iléṣà, ẹ̀yin ará Èkó, ẹ̀yin ará Ìbàdàn, bàbá agbọ́tọ̀ ọmọ kékeré, ìnáwó wo lẹ́ ń ṣe tẹ́ ẹ̀ lọ ń dáná nu mọ́sálásí Ìbàdàn? Tọ̀ inú mọ́sálásí náà ti ń dáná o, ìní o, ibẹ̀ náà ti ń pa màálù náà ti ń kún yìí o, ibẹ̀ làwọn olóbìn ilé wọn, ibẹ̀ làwọn olóbìn ilé wọn ti ń tọ́ ewédú yìí o, inú mọ́sálásí ni o, ìní yìí o. Kí gbogbo ayé náà ó rí, kẹ́ ẹ lè máa ta lálàsejù, kẹ́ ẹ lè máa ta lẹni tí ń fẹ́ àlàáfíà fún ìlú, kẹ́ ẹ lè máa ta lórí kunkun, kẹ́ ẹ lè máa ta lẹni tí ń wá ìdàgbàsókè àti lọ́síwájú àti ìfàyàbalẹ̀ fún ìlú Ògbómọ̀ṣọ́. Mo ní mélé yìí wá lálẹ́ yìí ni ẹ bá wa, ẹni ó bá lè gbé ọ̀rọ̀ mi yìí dé ti bàbá ọlọ́lá jùlọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ bá gbé dé ti gbọ́ wọn. Ẹni ó bá wa lè bá wa gbé kó fi dé ti ìgbọ́ president of Nigeria, bàbá wa Tinubu aṣíwájú, wípé tọ́ ó ti ń ṣe nílùú Ògbómọ̀ṣọ́ o, ẹ jẹ́ kó dọ́dọ̀ George adájọ́ tó dájọ́ yẹn, tó validate ẹjọ́ yẹn, ló tún dájọ́ yẹn lónìí wípé nǹkan báyìí lẹ gbọ́dọ̀ ṣe, nǹkan báyìí lẹ gbọ́dọ̀ ṣe. Ẹ jẹ́ kó dójú tiwọn náà, kó dé tí ìgbọ́ tiwọn náà, káwọn náà wò lè mọ̀ pé tọ́ àṣẹ ni àwọn táwọn ń bá sọ̀rọ̀, àwọn táwọn ń bá yanjú nǹkan, àṣẹ báyìí ni wọ́n ti rí. Àbí Ọlọ́run ọba àlékè ọlá kọ́lọ́n kó fi ìlú Ògbómọ̀ṣọ́ láyà balẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wò wá, àánú Ọlọ́run kó má fi yín lẹ̀ o. Ojú tẹ́ fi wọ́ Ọlọ́run má fọ ojú náà o. Azìkì tẹ́ fi ń rí owó ra dátà, Ọlọ́run má jẹ́ ó tán. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọwọ́ sí wa, tẹ́ ń sọwọ́ sí wa, tẹ́ ń sọwọ́ sí wa, àbùdí ntolókun, àbùdí ntọlọ́sà. Àwọn Yorùbá ni wọ́n sọ tèmi gbọ́ lẹ́nu wọn, wọ́n ní ọ̀dà tọ́ kì í dá ẹnu o, àpò sásámùrà kì í gbẹ o, àpò yín ò ní gbẹ fowó, ọ̀dà orin ò ní dá yín. Àlùbáríkà nẹ́bì ní iwájú Ọlọ́run. Kúlà adẹgbàdúà àsàdúà fún Ògbómọ̀ṣọ́ wípé kí ni kúlàmá àwòkọ̀dù naron lil harbi atfa'aha Allahu.
Aṣàdúrà yẹn fẹ́ ní kọ̀ọ̀kan tiwa náà wípé wà rọ́dà Allahu lazina kafaru bi ghaizihim lam yanalu khayran wa kafa Allahu al-mu'minina al-qitala wa kana Allahu qawiyyan azizan alladhina qala lahumun nasu inna an-nasa qad jama'u lakum fakashahum fazadahum imanan wa qalu hasbunallahu wa ni'mal wakil. Mo wá yá ohun àwọn bàbá wa ńlẹ̀ Yorùbá wípé tọ̀ gbogbo ń tà ń ṣe yìí, wọ́n ń ju nǹkan o, wọ́n ń ta nǹkan o, wọ́n ń sọ nǹkan o, gbogbo tí wọ́n bá ń ju, gbogbo tí wọ́n bá ń ta, gbogbo tí wọ́n bá ń sà, Ọlọ́run má jẹ́ ó bá wa o. Wọ́n ní bí ìgbín bá sun ìfàyà rẹ̀ fa ni o, bí jàpá bá sun ìfàyà rẹ̀ fa ni o, má gbẹ̀yìn má gbẹ̀yìn báyìí ni àgbà elédì ń ké o. Ẹni bá dé eru òun náà ní eru ń tọ̀ o, òkò tí wọ́n bá sọ mọ́ ọ̀pẹ òun náà ní ọ̀pẹ ń sọ mọ́ wọn padà o. Èébé kò ló bá kọ ibè kalẹ̀ báyìí fún rẹ̀ náà ní bo rẹ̀ sínú ẹ̀ o. Ǹjẹ́ gbogbo ohun tẹ́ ẹ bá ń ṣe ní àṣàsí ni ẹbọ kó máa pa yín o. Ẹbọ yín tẹ́ ẹ bá ń ṣe ẹ̀yin ọ̀tá àlú kó máa pa yín o. Àṣàsí yín kó máa pa yín o. Èpè yín kó máa pa yín o. Ògèdè yín ẹ̀yin náà ni kó máa pa o. Kí aburú má sí Ògbómọ̀ṣọ́, kó sì má sí gbogbo àwọn tó dúró lórí òdodo nínú ìlú Ògbómọ̀ṣọ́. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Hadha wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.